Tómikẹ́lẹ̀ yìí mọ̀ sí Àṣántì gangan ló ń jẹ́ àṣànà ṣàkúṣàkú.
See who I see for ghetto. Ashanti. Ashanti.
Obìnrin mélòó nínú àwọn obìnrin tó wà ń tà ń sìn ló lè ṣerú nǹkan tó ṣe yẹn? Ká tó wá sọ pé aláṣẹ́wó.
Na me dey here and nothing you want we I no go give you. If na too some, we are ready.
Steady on the grind, on my streets, no dey waste time. Everybody knows say Ashanti. Yeah, Ashanti.
Yes, she's my girlfriend.
I like her already. You just I won't marry you.
That's exactly what you're trying to do.
God forbid!
Ní ayé ẹ, láyé ẹ tó máa fi kú, má jẹ́ kí n gbọ́ di ẹ lẹ́nu ẹ. Wọ́n ló kẹjọ́ wálé, wọ́n ló sọ pé lóyún. Mo dẹ̀ ń bí ẹ pé ṣé mi ló lóyún fún ni? Àbá wọ. Ó lè bẹ̀rẹ̀ sí í ṣojú bákan bákan.
Non-invasive prenatal paternity test.
Ìwọ ló máa wà dehydrated.
Tí wọn náà bá lọ package bẹ́ẹ̀ sí, fine girl ni ẹ́, tó package tó gbé ẹ tó ṣí gbogbo ẹ̀ tán, ta ló máa mọ̀ pé o ti ṣerú iṣẹ́ báyìí? Nobody go know.
Aláṣẹ́wó lè bímọ fún ẹ, bó o lè gbá pátánjà aláṣẹ́wó.
O lè la aláṣẹ́wó, o lè lọ aláṣẹ́wó jẹ.
In fact, o lè bá aláṣẹ́wó sùn láì lo protection.
Ó tí o, ayíyíyíyí, má tiẹ̀ tíráyé ẹ rárá.
Me, I like when I dey do, make I dey touch at the same time. But my shit, make I dey, no restriction.
You no go touch alone, you go suck too.
Ẹnu sọ̀jàre, gbogbo ẹnu ẹ̀gan ló ń bù bí èrí, ó já wèrè ni. Ṣé mi prank ẹ jọ, ṣé mo jọ ọkọ mẹ́ta?
Dá fún ẹ!
Ní dá fún yẹn.
Ní dá fún ẹ! Ṣìkẹ́mi, you see, I'm going to what? Ní ẹ̀kọ́ yìí, àjọ máa lọlẹ̀ ni máa bẹ́ẹ̀ kan lẹ̀.
Ní sùúrù, ní sùúrù, máa fọ́ ẹ lọ́yàn o.
Kò sí nǹkan tó máa ṣe.
Jẹ́ kórí ẹ pé. Jẹ́ kí orí ẹ pé.
Kò sí nǹkan tó máa ṣe.
Sórí ìwọ, jẹ́ kẹ́mi sọ fún ẹ. Sórí gbogbo pàpà súpẹ́ tó bá mi ṣe yìí. Èmi máa wọnú ẹ̀ ní o, tó bá dẹ̀ wọnú ẹ̀ mi ò ní jáde.
Ṣìkẹ́mi, kò sí nǹkan tó máa ṣe.
Tí bá wọnú ẹ̀ mọ́ lọ jẹ́nu ẹ̀ ní kí ló ṣe
Kò sí nǹkan tó máa ṣe. Àgbà mi, ọ̀rẹ́ mi.
Kí ló ṣẹlẹ̀ sẹ́? Aláì jáde mi lórí ìjà Wá tí bá wọnú ẹ̀ mọ́ lọ jẹ́nu ẹ̀ nìyẹn o.
ládùúgbò yìí.
Má jẹ́ kí n wọnú ẹ̀ o. Bọ́ síta. Bọ́ta.
Ọkọ ẹ̀ máa dé.
Tí bá wọnú ẹ̀ mi ò ní jáde, mọ́ lọ jẹ́nu ẹ̀ nìyẹn o. Bọ́ta jáde, kí ló ṣe?
Múrèdé.
Kí ni gbogbo pọ́ṣọpọ́ṣọ?
Ọkọ ẹ̀ tó bá yẹ kó wà láti. Bọ́dá Jídé.
Kí ló ṣe tó ṣe bálabàlà báyìí? Ilé ìyá wèrè ni.
Wo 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 pípì mi ti
Jọ tó fẹ́ tún fún mi. No, ṣó lè tún fún mi?
Ṣìkẹ́mi, wo a máa jọ mú kan lẹ̀.
Hey, ah, oh, oh, orújú, orújú, orújú. Mo ní wé ó ṣókun, ó ṣókùnkùn, orújú. Mo ní ohun tí ò bá yé ni, ṣèbó yẹ ká béèrè ní. Ikú òní ó pàgbà, tá ò ní bá polórí ẹ̀ níbẹ̀. Mo ní ikú òní ó pàgbà.
Mo ṣe wẹ̀ mi ò lọ sẹ́nu ẹ̀ mọ́. Ọ̀rẹ́, ọ̀rẹ́.
Ẹ̀ ti dé, sọ fún pé mi ò sí ilé. Ṣé ti gbọ́? Ẹ máa rí mi sí.
Wọ́n ṣá, kí ló ń ṣẹlẹ̀ láàárín àwọn méjì?
Èmi ò mọ̀, ó ní tó máa avoid call ẹ̀.
Ọ̀nàlá, Ọ̀nàlá. Ṣìkẹ́mi.
Ẹ ká sọ
Wíwá wá fà. Ṣé wàá pa?
Ọ̀nà ńlá ni mo béèrè.
Ah, ẹ ṣe kòǹgẹ́ ẹ̀ lọ́nà ni. Ó ti jáde. In fact, kò pẹ́ tí ó jáde lẹ́yìn náà dé yìí. Ó ti jáde.
Ẹ ṣe comedy ni. Ọ̀nà ńlá tó yẹ pé mo ṣe ń bọ̀ ń sìn lórí mi tó dẹ̀ sáré wọlé. Mo wò pé kí ló dé tó sáré, ṣó gbọ́kùnrin wálé ni?
Ah, ah,
Ó kọ́ ni mo rí.
Òun kọ́ lẹ rí, kó má lọ jẹ́ àwọn níbọ̀ àbáyé máa ń fò kiri bí ẹyẹ nìyẹn.
Ẹ má bá mi ṣeré, mood tí mo wà, mo ò sí ní mood kí n ṣeré. Ẹ bá mi wọlé kẹ́ pè jáde.
A ní kò sí ilé, ṣàfẹ́gbẹ̀ pamọ́ ní yóò sí ló ti jáde tó ẹ pé tètè gan ni ó yẹ kẹ́ pàdé ẹ̀ lọ́nà, ó ti jáde.
Ẹ má jẹ́ kí n bínú o. Inú tí fẹ́ máa bí mi o. Kan tí mo dẹ̀ fẹ́, ìbínú tí mo fẹ́ gbé sóhun lójú, ẹ má jẹ́ kí n gbé kọlu yín méjèèjì. Torí ẹ ní bọ́dì tẹ̀lé fi ẹyin receive ẹ̀ tí n bá gbé kọlu yín.
Ẹ wá óbí o, irú inú wèrè wo ló fẹ́ máa bí ẹ? Ṣáà ló ń fẹ́ ni. Ṣáà la bá tiẹ̀ jẹ́ ni ó dẹ̀ sẹ́ pé inú ń bí ẹ. Inú bá bí ẹ, ó máa lọ bí ẹ sílé ìyá ẹ. Alẹ́ yóò sí ilé, kò sí ilé. Àbí kí ló ṣẹlẹ̀?
Bí wọ́n ti ń.
Ó dẹ̀ sọ pé inú ń bí ẹ, inú ń bí ẹ. Ìgbà tí inú bá bí ẹ kọ́, tí inú bá bí ẹ jọ, ṣé o lè tẹ̀sù mọ́lẹ̀?
O sáré switch from A to O.
Ẹgbẹ́ tẹ̀yìn náà wọlé tẹ̀ ń pariwo, ṣé ọmọdé náà lẹ́yìn náà bá ń bí?
Ìyẹn ó ti wà obvious pé ẹjọ́ plan ẹ ni.
Ẹ gbàdájọ plan ẹ̀ kọ́, ọmọ ọba èèyàn olóhùn ò fẹ́ rí ẹ, olóhùn ò fẹ́ mọ́nu láìfọ̀ òun, èèwà wà ní o rẹ̀ dé tẹ̀sí lọ́rùn. Alẹ́ yóò sí ilé, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá wa máa lọ jàre.
Ó sọ bẹ́ẹ̀ fún yín àbó sọ bẹ́ẹ̀ fún mi?
Kò sí ilé. Àbí kí ni kò fi sọ fún ẹ? Ṣé China ló ń sọ ni? Wọ́n ní mi ò sí ilé, kò dẹ̀ wà ká jẹ́jẹ́ kó bá tiẹ̀ lọ. Èwo ló yí burúkú náà? Kí ló ṣẹlẹ̀ náà? Mo lè sá fún ẹ káàkiri, ìyẹn ò tún tó ẹ, a lè ń pọ́n ilé, ó lè ṣe bí olóyìn burúkú. Bọ̀bọ̀ mi ò sí ilé, mi ò dẹ̀ sí ilé nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
No, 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 èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Fún àbúrò ẹ̀ tó mú dání ni. Àbẹ́ máa gbọ́ ọ̀rọ̀.
Nǹkan táwa náà dẹ̀ avoid.
Kí ló fa reason tó fi ń sá fún mi? I want to know.
Ṣé kí n sọ reason fún ẹ?
Yeah.
Aláyé wá, gbogbo olóyìn burúkú tàjọ ń ṣe yẹn, ó ti dópin. Ó ti yẹ, mi ò ṣe mọ́. Kó ní kálukú kó bá tiẹ̀ lọ, ká pín gàrí wa lọ́tọ̀ọ̀tọ̀. Tó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ wọ́n lọ ṣìnà. Ta ló bẹ̀?
Prank mi ni. Ẹ jẹ́ kí n mọ̀.
Àwọn olóṣè sọ pé òní bá rárá tọ́wọ́ tó ń ṣe ń ta ló dà pé wèrè nìyẹn, ó ń ṣí èrè ṣá.
Bá a jẹ́ bẹ́ẹ̀ ni, obìnrin ò kì í fi mí sílẹ̀ o. Ó mọ, èmi máa ń sọ fóbìnrin pé mo ò ṣe mọ́.
Àwọn olórí burúkú tó ń fẹ́ ni ò sọ fún ẹ rí, kí ló kàn mí pẹ́ láwọn àwọn wèrè ex torí wá aláyé gbọ́lẹ́rọ̀ sí kó tó di wọ́wọ́. Mi ò ṣe mọ́, kó jẹ́ kí orí ẹ̀ kó pé kó bá tiẹ̀ lọ kó bọ́ta. Ṣé tí ń dùn ẹ ni? Ṣọkọ orí máa ń tiẹ̀ ni.
Ok, mo rí i pé o fẹ́ wọ Guinness Book of Records ni. Màá wá sọ bus stop tó ti máa gbé mọ́tò fún ẹ. Màá mú ẹ débi tó ti máa pèrò sí mọ́tò fún ẹ.
Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́?
Wá wá báwo wí bí o wá jẹ́ kó lè pẹ́
Sórí yìí ti yí ni, àwọn ọmọ ọlọ́pàá ti ń jẹ́ fún yín.
Ní sùúrù ọ̀wá àwa.
Ẹ mẹ́ni tó dúró wájú tó sọ̀rọ̀ yìí.
Àwa kọ́ là ń fẹ́, àwa kọ́ là ń fẹ́ breakfast.
O tún ti ń lo owó yẹn fún mi náà. Ṣé mi ló tún sọ pé èmi ló tún lo owó fún?
Ẹ calm down, ẹ calm down.
Jẹ́ kó rí ẹ pé.
Ẹ tó bá fọwọ́ kọ̀ wọ́n.
Rà kò ṣí ẹ.
Ó máa pẹ́ lẹ́wọ̀n.
Wá ìta ni.
Ajé.
Tí máa gbá etí ẹ.
Ó máa pẹ́ lẹ́wọ̀n.
Jẹ́ kí orí ẹ kó pé.
Woman beater.
Mo ń ṣàlàyé fún ẹ, jẹ́ kó rí ẹ kó pé.
Kí ni ta ni ẹ?
Wo bí báyìí.
Olóyìn burúkú.
Okay, as a matter of fact, ẹ máa kúrò nínú ilé yìí.
Ilé tó gbà fún wa. Olóyìn burúkú èlò ló fún mi. Ẹ máa wò ó. Ìgbà tí mo fẹ́ gbalé, tí gbogbo wa fẹ́ gbalé lọ́jọ́ kìíní, olóyìn burúkú 100K ni o.
Mo gbowó lọ́wọ́ wọn.
100,000. Ó sọ fún wa.
100,000, 100,000 ló gbà lọ́wọ́ mi.
100,000.
100,000 ló gbà lọ́wọ́ mi.
Ẹ ò lówó lọ́wọ́. Wàá kọ kẹ́gẹ̀ sọ́run ni kò sí ọkọ̀ lọ́wọ́ ẹ̀. Máa ṣakọ òṣì kò ní owó lọ́wọ́.
Pé account officer mi máa mú record.
Ẹ má wọrí, a máa ṣe refund.
Ṣé ìwà ìta ni?
Ẹ má a bá ẹ má
Ìta ni.
Wọ́n mo máa kọ statement.
Wọ́n máa bí ẹrẹ.
Wọ́n máa kọ statement.
Wọ́n máa bí ẹrẹ.
Kí ló fẹ́ ṣe?
Nǹkan tí mo sọ fún ẹ kó má ṣe.
Kí ló fẹ́ ṣe? Máa mú wíìgì mi.
Ó máa tó kúrò gbogbo anything tó wá ohun tí mo ti rà fún ẹ láyé yìí.
Máa mú wíìgì mi.
Máa gbà á. Mo dẹ̀ máa make sure kó máa bẹ̀rẹ̀ sí bá mi nu ẹ from bus stop to bus stop.
Bus up.
Ẹ bá sọ̀rọ̀.
Pọ̀rí mọ́ pọ̀pọ̀ pàpà.
Tẹ́lẹ̀ṣẹ̀ máa ń jìyà.
Àwọn tó ní wọn dá.
Olódodo máa pín bẹ́ẹ̀. Òun mo sọ fún yẹn. Ayẹsẹ̀ bẹ̀rẹ̀
A máa bá sọ̀rọ̀. A máa bá sọ̀rọ̀.
Wọ́n ta ni? Wọ́n ta ni?
Ẹ wọ́n ní kí ló fẹ́ ṣe? Ẹ kí ló fẹ́ ṣe?
O ti máa kọ́kọ́ gba ìyẹn.
Ẹsẹ̀ rìkọ́dù. Ẹsẹ̀ rìkọ́dù.
Ògbó lọ̀gá ọ̀gbà. Máa gbá etí ẹ̀, wọ́n máa tẹsẹ̀ lébọ̀. You are very stupid.
Ìgúnnugún olórí burúkú olówó rí. Olówó rí olóṣì. Wèé kọ́ máa kó sí aṣọ mi mọ bí tí mo ti pàdé olórí burúkú o.
Wo Ẹ̀fúùfù lẹ̀lẹ̀, àánú tiẹ̀ ló ń ṣe mí.
Ọjọ́ corporate wèrè ni.
Ìwọ náà máa fi ṣe pàṣọ fóun.
Kí ni kò lè ṣe?
Ṣé ẹ rí pé ó ń gbá lórí bọ̀bọ́ yẹn gidi gan ni?
Ó gbá lórí tèmi gan. Ọlá tó ń gbé
Pé ó bá mi lákọ̀ọ́kọ́ ni. Wò ó.
Wàá ṣe kí ni? Wàá ṣe kí ni? Èèyàn gbọ́ wig lórí ẹ̀ tuurutu, òrí kankan ṣe sí ọkọ̀ lẹ́nu bíbá ó sọ wípé.
Wig 350,000.
Gbẹnu sọ̀hún, kí ló dé tó kọ̀ máa ń dédé dé pẹ̀lú àwọn plan wèrè? Ṣé bí wàá tẹ tó bá máa ṣe nǹkan fún yàn wá ti jẹ́ ká mọ̀ á máa play along, ká kàn ṣe bí wàá kàn ṣe bí balabulu ni.
Ẹ máa play along náà ni, èmi lọ̀rẹ́ yín iṣẹ́ mọ̀ yá ẹ̀rí ni.
Kí ni bọ̀bọ̀ yẹn ṣe fún
A ní mi ò ṣe mọ́, ṣo fẹ́ ṣe dandan ló fi ń fẹ́ yàn ni. Ṣé wo bí wọ́n ṣe rí olórí burúkú tó wọlé yìí, tí bá gbé wá fún ẹgbẹ́ ọkọ mi rèé, ṣé wọ́n gan ó máa fẹ́?
Òkè kí wàá lọ wá fẹ́ ṣe báyìí ṣe èèyàn ti promise ẹ wípé òun máa máa nà ẹ́ káàkiri gbogbo bus stop ní báyìí, kí ló fẹ́ ṣe? Ó lóun máa máa nà yín. Mo rò pé lè ja wèrè ṣáṣì. Jọ, ṣé mo bá drag ẹ ni?
Ẹ má worry pẹ̀lú yẹn. Tó bá lóun fẹ́ dẹ boys, èmi gan máa dẹ tọ́ọ̀gì sí. Wèrè máa pàdé wèrè lọ́rẹ́ mi àti ẹ̀.
Àdúrà ò ṣe.
Wáá!
Dá dúró, dá dúró, dá dúró lọ́rọ̀ yìí. Tó bá ti dọ̀rọ̀ nínú
Ó sì máa wà á tà ó lọ bá.
Wá mi.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò lè yé yín rárá, èmi nìkan ló yé.
Àlàyé ó kàn ń pariwo kò lè yé wa, kò lè yé wa ni. Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́ gbé wa débẹ̀? Kí ni reason? Kí ni kókó? Kí ló dárin wà sí bọ̀bọ̀ èrú?
Wo ẹ̀yin ọ̀rẹ́ mi, nǹkan tí mò ń bò mọ́ abẹ́ aṣọ ó ju ọjọ́ orí mi lọ.
Ṣé o boná mọ́ bẹ́ẹ̀?
Lọ́mọ kékeré ara mi.
Ṣé o ń boná mọ́ abẹ́ aṣọ ni?
Kí n wà pẹ̀lú ọkùnrin tí ò lè takútú.
Ewu.
Tó ṣe gbọ́ sétí.
Irọ́ ni.
Ẹ ṣínú ìwé ni olórí burúkú ààrẹ nítorí tó wọlé tó kágídí borí olórí burúkú ni.
Níyẹn Níyẹn babs.
Aṣọ agídí ló ní. Agídí tó yẹ kó máa lò kó yẹ kó máa lò lórí bẹ́ẹ̀dì, òun ló ń lò ń bí. Olórí burúkú ni, kò lè takútú. Àgbẹ̀ báyìí tẹ́ bá ń gbọ́ gbégbègbè kó tó di gbégbègbè wàá máa gbé báyìí, kò ní gbé rí. Tó bá gbàdúrà pé ó tún gbérí mọ́ kíní abẹ́ ẹ̀ ni ẹni yẹn, ayé ẹni yẹn ti bàjẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó bọ̀bọ̀, calm down, ní sùúrù. Kò lè worse tó nǹkan tó ń sọ, kò lè wá disgusting tó nǹkan tó ń sọ. Ah, no, kò lè wá disgusting tó yẹn.
Because ó wà vomiting tí bá lè lò ó. Ànáyàn ò lè gbérí, kéèyàn má lè gbéra, kọkùnrin kẹjọ wà lórí bẹ́ẹ̀dì kó má lè gbéra. Bá rí olórí burúkú ẹ̀mí ìmọ̀ bóyá òun ló ń fọ́ òkúta ń kwari àbóhun ló ń lọrin. Àwọn ẹlẹ́rọ ọ̀lọ́gì gan wọ́n ń gbéra. Wèrè yìí a máa sọ pé òun wà stress. Ah, body baby, I'm stressed. I'm thinking, I'm not, I'm facing a lot. Òun nìkan ni a lot ń worry. Àṣé gbogbo yẹn àṣé wọ́n ni.
Àṣé sàká ni.
Sàká máa jẹ ni olórí burúkú ni. Àṣírí ni.
Ah, wàhálà ìbò yẹn sọ kíní gbogbo ẹ̀ kàn ń já mi lẹ́nu. Because tíyàn bá ń wo bọ̀bọ̀ yẹn, èèyàn máa wò pé ah, ọmọ tó sín gbọlẹ̀ báyìí. In fact, ó ṣe ẹ̀ lè máa imagine level yẹn gan pé sẹ́ ah, ọmọ ọba tẹ́lẹ̀ bá ó máa ṣe mí léṣe ni.
Àwọn olórí burúkú tó tọ́ tiẹ̀ bá stress kìíní ẹ̀ kékeré.
Wo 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 wo, Ọlọ́run máa ò bá ti sọ eléyìí tẹ́lẹ̀, má ti fi yẹn bojú ẹ̀jẹ̀ gbogbo olórí burúkú tó ń ṣe yẹn, a máa ti fi yẹn bojú ẹ̀jẹ̀, a máa bojú ìyá ẹ̀jẹ̀ ni.
Gbogbo Ṣìkẹ́mi, calm down, má dá lóhùn. Sórí bọ̀bọ́ yẹn, ó fine, ó sì wà òkè, ó dúró lọ́mọkùnrin ẹ̀. Má ti torí ẹ̀ sọ pé ó fẹ́ fi sílẹ̀. Sórí, jẹ́ kí n sọ nǹkan fẹ́ lórí títì, kò sí nǹkan tá kì í rí. Ṣe understand? Wàá lọ wá àwọn tó mọ àgbo ṣe dáadáa, wàá ní kọ́ bẹ́ẹ̀ kí àgbo, wàá bá rẹ oríṣiríṣi supplement á máa lò, wàá máa dúró síwájú ni. Ó yá aláyé, ó yá gbé kó máa mú lójú ẹ̀ báyìí ló máa mú sódà kò ní lọ pátì síbì kan. Kò yẹ nǹkan tó máa ṣe nìyẹn.
Ẹ ó Àbẹ̀bí eléwọ́ ọmọ dúró jọ dúró, èmi máa gbé, èmi nìyá aláyẹ̀ ẹ̀ tí màá máa rán sọ ìyẹn lèmi máa máa ṣe lọ́mọ kékeré ara mi tí mo ṣẹ̀ jí jọ torí Ọlọ́run tí wọn náà bá gbọ́, tó bá tiẹ̀ nínú mi lábúrò ńlé, tó bá gbọ́ pàbúrò ẹ̀ mú ẹ̀sìn inú ìwé wá, ò ní débẹ̀ kó lọ́ọ́ bá tiẹ̀ jẹ́. Àlọ́ lórí burúkú léèyàn, àlẹ́ yóò lè gbé bọ́dì, ayé ẹ̀ ti bàjẹ́ sẹ́ ẹ̀. Ṣé kí n tàn yín ni? Olórí burúkú máa wà stress lájọ ayé ẹ̀ mi ìréyàn tó stress tó. Kí ló dé? Kó máa lọ, kó máa lọ, kí má pàdé olórí burúkú mọ́ láyé.
Wàláì, ó máa rí mi o, ọkọ ẹlẹ́dẹ̀ ó máa rí.
Ọkùnrin ṣá, àwọn ọmọkùnrin yìí wọn ṣe é judge pẹ̀lú look wọn. Tí o bá ń wo lórí bọ̀bọ̀ yìí, èèyàn máa believe pé pẹ̀lú bó tún ṣe lówó tó tún máa ń ṣe fún ẹ, tó máa ń tọ́jú ẹ, àṣẹ gbogbo owó tó máa ń ná fún ẹ kàn fi ẹ.
Ó bá ìbọ̀ rẹ wá.
Kò má Máa complain níbẹ̀.
Kó má lọ.
Ìwọ kẹ̀dẹ̀rẹ́ o ti kúndùn kiri.
Ṣìkẹ́mi, wàláì wèrè ni ẹ.
Kóró kí ni nǹkan tó ń jẹ náà nígbà tó jẹ́ pé màmá Ó ń gbàwẹ̀ o, ó ná sà.
Ẹ ṣé kò ń gbàwẹ̀ ni? Ẹ kílé dáadé.
Daddy, ṣé kò ń ṣe oúnjẹ tí mọ́mì gbé dè wá lẹ́ ń jẹ?
Òun ni, ṣé oúnjẹ wà ń bibẹ̀ ni?
Ẹni sọ̀rọ̀, ẹ̀yin ni ìyá yín rìsáàfù oúnjẹ yìí fún àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, kí ló fẹ́ kí mi jẹ tẹ́yìn bá jẹ lé?
Daddy, báwo lẹ ṣe máa jẹ oúnjẹ tí mọ́mí gbé dí sílẹ̀? Owó ó dà, kò sí wàhálà. Ẹ fún wa lówó ká lọ ká ṣà lọ wá nǹkan jẹ.
Ẹ nà.
Ọmọ ẹfun ṣe tán ní wúrà, ìyálóde Ìbàdàn. Funfun fún ni wàá mú ṣùgbọ́n.
Ha.
Daddy, àti jẹ ọkàn látàárọ̀.
Ẹ máa já wọn jẹ.
Daddy, ó máa pẹ́ tí mọ́mì tó dé. Ibi dẹ̀ ń pa wá.
Ìgbà tó bá dé náà lè máa jẹun.
Ha.
Ẹ máa já wọn jẹ, fún wa mi.
Daddy, ẹ̀wọ̀, ebi ń pa wá.
Ṣé fẹ́ ká tá pa mi lórí? Wọ́n sọ pé mo kúkú ọmọ, ẹ kó wájú mi.
Daddy. Daddy. Ah. Ìgbà tí ẹ fi ronú náà kí mọ́mì fi dé.
Ọkọ mi látàárọ̀, ẹ ṣe lè ṣe bí ó ṣe lè mí pẹ́ mi o.
Mú díẹ̀ náà, ẹ́.
Ló pa mí.
Manage láti mú díẹ̀, mọ́mì ò ní pẹ́ dé. Wọ́n gbé wa, má jẹ́ kó dáhùn. Ah, mọ́mì ti dé. Mọ́mì. Ah.
Ẹ gbà mí. Kí ló ṣe?
Àti ìjẹun látàárọ̀, oúnjẹ tó gbé fún wa daddy ti jẹ.
Ẹ́ oúnjẹ tí mo gbé lẹ́fun ta lẹ́sọ́pọ̀ jẹ?
Daddy.
Àdẹ̀sí ní kò fún wa lówó ká lọ fi wá nǹkan jẹ. Wọn ò lọ́wọ́ ló ń ṣe ni wọ́n ṣe pé fún wa tó lé wa dànù.
Wọ́n tún domi sí wa lára.
Bàbá yín again. Ha! Ṣé tèmi ò bá mi báyìí? Ṣé mi ò ti ṣìyàn báyìí torí Ọlọ́run? Ah! Kí ni ìṣòro ọmọkùnrin gangan gangan? Kí ni problem ẹ̀ gan? Ó ò ní fún wa lówó. Kókó kàkà mi tí bá tún kó jọ láti fi ṣe oúnjẹ fún yín jẹ. A tún bọ́ síbi a tún jẹ. Ah! Mo mà ṣìrìn láyé mi o. Mo ti ṣìyàn o, mo ti ṣìyàn. Ah, ọkọ mi. Ẹ ṣọmọ nǹkan. Ẹ jẹ́ n wọlé. Tí bá tẹ̀ wá wọlé náà, kí ló wà ní tí mo fẹ́ fún yín? Kí ló wà ní?
Ẹ wo, ebi ń pè mí náà, mo kàn mú mọ́ra.
Ẹ ó yá, Ẹ ó yá, ẹ dúró, ẹ dúró. Ọkọ mi, jókòó, jókòó. Ẹ máa wá o, máa wọlé lọ́sìn. Máa tún wá bọ́ta. Máa lọ bá obìnrin tó máa ń tà nǹkan fún mi yẹn. Bóyá àtẹ̀tà nǹkan kan pé bó tẹ̀ jẹ́ ráìsì náà ni màá lè ṣe fún yín. Ẹ lè fi sẹ́nu. Ẹ ti gbọ́?
Okay, mom.
Bàbá Tọ́lá ní, Bàbá Tọ́lá ní, mo mọ̀ pé ẹjọ́ tó bá tọ́ àti tó yẹ, Ọlọ́run bá mi dá ẹ.
Kò sẹ́ni tọ́lọ́run kò ṣe fún.
Pẹ̀lú ọkọ mi, Mo ń bọ̀.
Àfẹ́ni bá máa pé tòun ò tó.
Ìyá Tọ́lání, ẹjọ́ Tọ́lání ni mo wá fi sùn yín. Ẹjọ́ Tọ́lání ni mo wá fi sùn yín. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi kìlọ̀ fún Tọ́lání o.
Ẹ̀dẹ̀ kóhun yín lọ sílẹ̀.
Ẹ má sọ fún mi pé kóhùn mi lọ sílẹ̀ mọ́. Ẹ bá mi kìlọ̀ fún ọmọ yín. Ẹ bá mi sọ fún níbi tó ti ń gbọ́. Mo gbóúnjẹ sórí dining table. Nígbà mo máa délé, ọ̀nà ọmọ yín ti jẹ oúnjẹ. Ìwọ òṣìwò nìyẹn? Ìwà olè ló ń pè yẹn. Ṣé mọ̀ pé ìwà olè ni? Ìwà olè. Ẹ fẹ́ kó kọ́ ọmọ mi lólè àbí? Ẹ fẹ́ kó kọ́ ọmọ mi lólè? Ẹ jọ̀ọ́, ọmọ mo mọ̀ pé ọmọ yín ò ń jalè. Ẹ má jọ kó kọ́ ọmọ mi lólè o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Àjẹbẹ́ máa pariwo lé yín lórí, gbogbo aládùúgbò ló máa gbé. Mo ní kẹ́ má wo jẹjẹ lé yín ni. Èmi ní ẹ má fún lóúnjẹ ni.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ti
Ẹ bá mi sọ fún mi, ìfẹ́ rí pẹ̀lú ọmọ mi mọ́. Mi fẹ́ tí bá rí wọn pọ̀, máa já sí òní. Mi fẹ́ rí pẹ̀lú ọmọ mi mọ́ o. Mi ò fẹ́ wàhálà wọn gbóhùn mi ládùúgbò, mi ò dẹ̀ bá yàn jẹjọ torí Ọlọ́run. Ẹ bá mi sọ fún, mi ò bínú, ẹ jọ̀ọ́, mi ò bínú. Mi ò bínú, mi ò bínú, ẹ jọ̀ọ́.
Ẹnu bà mí lójú jẹ́, mo dárò. Mo dárò. Ọmọ mi. Ìyá Rónkẹ́, ẹ má bínú. Mo ní kí n wá bá yín fún ìrànlọ́wọ́ kan ni. Ẹ dẹ̀ máa wò ìrànlọ́wọ́ lè tẹ́ fẹ́ ṣe fún mi. Ọlọ́run mi ní disappoint yín. Mi ì ní pẹ́ rárá kí n
Ọlọ́run ò tiẹ̀ ní fún yín ṣe.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn ọmọ mi lánàá ṣúlẹ̀, wọn ò fi kankan báyìí sí ẹnu.
Kò sí nǹkan kan tó lè jẹ́. Mo fẹ́ kí ẹ̀tẹ̀ ìjọ bó jẹ́ 2 derica of rice kí n tẹ̀sí fún wọn, orí kan fi sínú ojú. Ẹ wo gbogbo àdúgbò ìbò yìí tóbi tó, kò síbi tí mo lè lọ. Ẹ̀yin nìkan náà lẹ́ ń bò mí láṣìírí. Eléyìí má tètè fún yín. Ẹni owó tó bá yọ sí mi lọ́wọ́ lẹ́ni sí ọ̀la má fún yín ẹjọ́.
Ìyá Múre, bóyá kí n ṣàlàyé fún yín torí kò yé yín, kò lè yé yín, ẹ lè understand. Ó dáa, abọ́ ráìsì méjì tẹ́ wá gbà ní last week, ṣé ẹ ti sanwó ẹ̀? Gàrí tẹ́ wá gbà níjẹta, ṣé ẹ ti fún mi lówó ẹ̀? Ẹ yáwó ẹ san, ẹ gbọ́jà lórí mi ẹ san, ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ gbagbá lórí mi ni? Ṣé ẹ fẹ́ dá mi padà sábúlé ni? Kí ló ṣẹlẹ̀ gan sọ́ràn yín sí mi ni? Ṣé mi nìkan ni mo wà ládùúgbò yìí ni? Ẹ dẹ̀ lọ síbòmíì. Kí ló dé?
Jọ̀ọ́ torí Ọlọ́run, mo mọ̀ pé ẹ tẹ̀ ń try, ẹ̀yin nìkan náà ni mò ń pè tẹ́ ń jẹ́ látijọ́ ìjọ Ọlọ́run. Ìtẹ́fẹ́ ṣe fún mi, má tètè fún yín. Tí màá tẹ̀ tí ì sọ gbogbo tó wà lẹ̀, eléyìí má fún yín.
A ní mi ò lè fún yín ní kọ̀kọ̀, gbogbo yìí tẹ́ ẹ yá tẹ́ ẹ san, gbogbo oúnjẹ tẹ́ gbà tẹ́ ẹ san, owó lèmi náà fi ń rà. Èmi náà lọ ń ṣe báyìí lọ́jà ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò tí mo ti ń ra ráìsì, mi lè sọ pé ẹ jọ̀ọ́ ẹ gbá pọ̀ fún mi, ẹ ṣe kíní kan fún mi, wọ́n ò ní gbà tí mi ò bá mówó dání. Èmi náà ń yáwó ni mo fi ń rajà.
Ọlọ́run, mo má tètè dá padà.
Ó dàbí pé ẹ nìkan gbọ́, tó bá yá yín ẹ máa kó sì lọ.
Mo ní fẹ́ jẹ́ lé ní wẹ́rẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ tún sì wà ń bẹ̀. A ní kẹ́ máa lọ lẹ́yìn. Àwọn ṣáà ń fẹ́ràn mọ́ràn kọ̀ọ̀kan pa. Kí ló dé? Irọ́ ni o. Ìyá Múre, ìyá Múre, olè, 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 olè.
Báyọ̀ máa sọ, a máa ń sọ fún yín kẹ́ máa mọ nǹkan tẹ́ ń ṣe. Ọmọ yìí bá yín jẹ́. Wọ́n bá yín jẹ́ ọkọ̀ náà.
Ẹ bá mi mú, Olè, olè ni, olè ni,
Ọ̀nà yìí, ọ̀nà yìí, ọkọ̀ náà. Olè, olè, olè báwo, olè báwo, olè, olè,
olè ni.
Olè.
Ẹ rí iṣu mi lọ́kọ̀ ẹ bá mi nà. Olè, olè ni. Inú ṣọ́ọ̀bù mi ló ti kó ṣu yìí. Inú ṣọ́ọ̀bù mi ló ti kó, bẹ́ẹ̀ ni.
Iṣu.
Iṣu, bẹ́ẹ̀ ni, inú ṣọ́ọ̀bù mi.
Ẹ̀yin kò gbádùn tó ní iṣu, ó dà pẹ́ tó yá.
Iṣu ṣé ṣé owó kọ́ ni mo fi ra ni? Ṣé owó kọ́ ni mo fi ra iṣu ni? Olè, olè ni ẹ. Olè, olè. Ah, ẹ ṣe torí iṣu, ṣé owó kọ́ ni mo fi ra iṣu ni? Irọ́. Kí n tàwọn ìfọ́n.
Afẹ́fẹ́ ti fẹ́ o, ẹyẹ ti fò lọ, igi ti dá o, ẹyẹ ti fò lọ o. Mo ní afẹ́fẹ́ ti fẹ́.
Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi ò dẹ̀ bọ́lẹ̀ nítorí Ọlọ́run, àbí kí ni gbogbo ilé ìbá yìí? Ṣó nígbà tí màlá bá ṣeré tán kí n tó wọ patí ni? Kí ni mo wá ra aṣọ fún tí mo pe make up tí mo ṣe gbogbo ẹ̀ fún? Èwo ní báyìí? Bọ́lẹ̀.
I'm coming.
Ah, bí kí ni gbogbo ilé báyìí? Ẹ́ ah, mi ò láìkí gbogbo ilé tí bá lọ sí patí, mo mọ táìmù tí máa ń dé patí tó máa yẹ mí. Kò ṣe kí gbogbo èrò bá ti wá lọ, gbogbo múra wá waste kí ni?
Check me out.
Kí ni? Ó ṣáà fine bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó fine, ó fine. Bó o tiẹ̀ ra aṣọ, mi ò mọ̀ nǹkan tó ṣe ẹ́ tó ra aṣọ yẹn. O kò máa ń ṣagídí mi gbà mí tó yẹ kémi àti ẹjọ́ ṣàǹkó dé patí nìṣó, o kò ó lò ra aṣọ.
Ọ̀rẹ́ mi, mi ò ready láti fòrò lọ́wọ́ tí mo wà yìí. Mi ò ready àti dààmú, mi lè kóra mi sí wàhálà. Ṣé o mọ̀ pé àwọn gèdè yìí wọ́n máa ń lọ́pọlọ èèyàn mọ́nú ẹ̀ ni? Orí máa máa fọ́yàn ni. Bó ṣe wà yìí, orí máa fọ́ ẹ throughout party ni.
Ìwọ ni ẹni tó wé gèlè mi ó wé pa ni. Àdùfẹ́ gèlè ló wé, ṣé òun wà ní?
Àbẹ̀kẹ́ gèlè gan bá wé lélẹ̀ tán hùn sí ẹ lórí bá mi kọ torí ò bá fọ́ ẹ délé kí n mọ wáyé.
Wá wá, tó ti ṣe tán tó fẹ́ máa lọ báyìí, àbò sì fẹ́ mú nǹkan lókè?
Ah, mo ti ṣe tán náà. Bí mo ṣe wà yìí, mi ò lè stress ara mi, torí ẹ̀ ni mi ò ṣe bọ́dà àti aṣọ ẹbí kankan. Mi ò lè wá lọ́wọ́ pọlọ mi mọ́nu gèlè wèrè kankan. Mo fẹ́ free ara mi ni.
Free ara ẹ̀, ó ṣàtìkó sí wedding gown, free ara ẹ̀. Ó mọ̀ pé à ń lọ sọ́dọ̀ Múrèdé, ìgbà yẹn la máa dọ́dọ̀ yẹn náà tó máa lóhùn ètí ìṣe tán. Bí mo ṣe wà yìí, mi ìmọ̀ràn àwọn ọ̀rẹ́ tí mo kó dání báyìí o, ẹ kò mọ́ máa dílé yàn. Ah, màlá dé nìsan máa ní màlá ti lọ, kò yé mi.
Múrèdé, of course ó máa ti ṣe tán náà. Ó mọ̀ pé kò ń fọ̀rọ̀ party ṣeré, ó máa ti ready.
Oṣù ọ̀ṣà.
Ọlọ́run bá ń gbọ́.
Mo pè é, ó lóun múra ní Ọlọ́run adé àbá bẹ́ẹ̀.
Òun àti múra, òun àti múra pẹ̀lẹ́ onígèlè.
Ó pọ̀. Ó bí mo ṣe rí.
Aṣọ ẹbí máa fi tiẹ̀.
Àánú fáìn sẹ́ yóò wọ́n wọ́n ṣeré ni.
Lójó àwọn ìyá tó máa ń fa wàhálà ń party yẹn yìí ná.
Èmi jọ ó ti bẹ̀rẹ̀.
Yíbo yìí.
Ó ti bẹ̀rẹ̀.
Àzí.
Má jẹ́ yín kò kí ló kún ẹ̀.
Àní o yípo sẹ́ẹ̀.
Kí n tiẹ̀ jẹ́ ká lọ, èwo ni kí n yípo?
Pẹ̀lẹ́ ìyàwó màlájà lọ.
Màlá máa dé à.
Wá jẹ́ ní sùúrù, ṣé o mọ iye tó ń ṣẹ́wó pàtí ń sìn ṣá?
Kò kàn mí, ọba máa ṣe 100,000 gba 100,000.
Ní sùúrù, ìyá àbẹ̀jẹ̀ ń gbé ẹ débẹ̀, 10 bay lórí 50 bay, 20 bay lórí 20 bay, ṣé o ti múra?
Ọmọ oró màlá ló ń bọ̀, mo ti ṣẹ́wó dání. Tó bá kàn sí ẹ ọ̀nà làlélẹ̀ ọ̀nà ó lè lé.
Òkè wà kàn máa túwó lọ ni. Ó dàárọ̀ ọ̀la kíru yín kójú yín máa tó ká.
Ọ̀gbẹ́ni, yá.
Ìgbà táṣẹ́wó bá ń pè yín láàárọ̀ ọ̀la pé madam 200, ẹ máa fi san 500.
Àwọn akọjọ́ òṣì.
Kò sí wàhálà.
Àsínú wọn lọ́wọ́.
Ẹnì ṣó ẹ pẹ̀lẹ́ gbẹ̀gìrì lórí ráìsì. Kò sí wàhálà.
Ó pọ̀, ó ṣàkùnà owó gáhùn.
Múrèdé. Hello.
Múrèdé.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Kí lélẹ̀?
Kò gbúdọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ah, ẹ má bínú.
Wá, kí ló dé
tó yá yín? Kí ni time?
Kí ni time wèrè wo? Ṣé ó dẹ̀ dìgbà tí ilẹ̀ bá ṣú ká tó dé bíbá ẹ̀ tó ń rọ́bọ̀ bíi tó bọ̀ nílé bọ́ rúùmù yìí?
Òun po tíì. Láago mélòó? Òun sì ń po tíì. Kí ló dé tẹ̀yìn pípù yìí ṣe báyìí? Ọmọ kí wọn náà ṣe ṣe nìyẹn tí mo wá ń pè é nulẹ̀.
Àlàyé, èwo la kó wọn jọ? Èwo làwọn pípù yìí?
Ṣé wà èmi náà kàn mú wá pè wọ́n ni?
Jọ, ṣé mi ò dẹ̀ tí wàá dúró rẹ̀ báyìí?
Ẹ ṣe bí 2 o'clock lájọ, ṣé 2 ti lù ní?
O ìmúra, ò ṣe makeup, ò ṣe kọ́kọ́, òun po tíì lọ́sàn-án.
Ẹjọ́ mi kọ́ ẹ pàdé ọkọ mi, ó ṣe jáde ni. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti wà ń lé báyìí, mi ò lè dìde kúrò lẹ́gbẹ̀ẹ́. Kò ní gbà.
Kí ni ẹ wá ní ṣe pẹ̀lú wà ń bẹ tán lọ?
Ọlọ́run, bọ̀bọ́ yẹn fẹ́ pa mí.
Ọkọ ẹ fẹ́ pa ẹ́?
Ah, ó fẹ́ pa mí o.
Ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ láàrin
Nǹkan tó ṣe fún mi, wá jókòó. Ah, ah, ẹ jẹ́ n jí
Ara ń kọ́ mi mi.
Kí ló ṣe? Kí ló kọ́
Mo ti máa ń gbọ́ pé kinní yẹn máa ń kàn fún tọkọ mi yìí, ó lè tú ìfun jáde. Ah.
Ó lè tó yẹn ni.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Bọ̀bọ́ yìí ó ti strong jù. Kí ló dé tó bá kí mi mọ́lẹ̀ báyìí, mi lè dìde. Gbogbo egungun mi báyìí ó máa sàn ní mi. Like ọjọ́ yẹn, ẹ rántí ọjọ́ tẹ́lẹ̀ fẹ́ wá bá mi ń shop, mi lè jáde rárá. Mo ti gbàgbé ipá ṣì ń jáde lẹ́ni tí ò bá jẹ́ bẹ́ẹ̀. Ah, mi lè dìde o.
Can you imagine? Ògbà tó mọ̀ pábà tí ọ̀ ló ń gbé ipe tọkọ ẹ tó bá ti kì ẹ mọ́lẹ̀ báyìí, ó máa kún ẹ bíi màálù ni. Ó dẹ̀ mọ̀ pá ń lọ patí láàárọ̀, ó dẹ̀ gbà kó kún ẹ lóru mọ́jú tó ti mọ̀ yìí pé tó bá ti kún ẹ tó ò ní lè dìde. Ah, irú ọwọ́ wo nìyẹn náà? Wá débi báyìí sí, òun ṣe bí alábíàmọ́, òun ṣe bí tó ṣe bọ́nú ẹ labour room.
Bẹ̀rẹ̀ o.
Òun mu tíì lọ́sàn-án gangan.
Mo tíì lọ́sàn-án.
Ah, ṣé fún ẹ ti jáde? Èmi ò ríru ọlọ́wọ́ bá tí ẹ dúró ná. Kí ni nǹkan tó jẹ́ bàbàrà náà, nǹkan tó ń gbé látọ̀dún sẹ́dún wọn ló ti ń kàn fún? Ah, ó jẹ́ ń sọ bẹ́ẹ̀, á jẹ́ pé wọ́n fún ẹ̀gùn ò strong ni. Tó bá ń complain nípa ọkọ ẹ̀, á jẹ́ yí pé o ò lè withstand ọkọ tèmi nìyẹn.
O ti gbọ́.
Yes, bẹ́ẹ̀ ni. Sórí tí ọkọ tiẹ̀ bá jẹ́ ẹṣin, ó máa tọ ọkọ tèmi lẹ́yìn ni. Torí àwọn eléyìí, ó máa ń ṣe bí onígbaná ni. Sórí tí ọkọ mi bá ready pẹ̀lú mi, as in tó wà in the mood, ah, ó máa dàbí ìgbà tó fẹ́ bá mi jàjàkadì tó. Ah, rapist kọ́, ó máa ń gùn bí ẹ̀gùn ni, tó jẹ́ pé in fact ó máa kì mí lọ́rùn wọlé báyìí, tó máa kàn mí mọ́bẹ̀ kàn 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 kàn. Ó lè wà ń bẹ̀ for hours. Ah, àwa dẹ̀ rárá gbà sí torí no be today.
Tí ẹ dúró, bàtà méjèèjì tẹ̀ ń sọ gbogbo eléyìí. Ọlọ́mọ má jẹ́ pàdé ọkọ tèmi. Tó bá jọkọ tèmi ló nù ẹ̀ mọ́lẹ̀ báyìí, emergency ló máa wà báyìí.
Kí ló dé tí wọ́n wá sí ń fine báyìí?
Ó ti má wà lára ni èmi léegun. Tọkọ mi bá gbá mi mú, ó lè bẹ̀rẹ̀ láti 1 a.m. báyìí. Àwọn máa ké láù láù láì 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 títí di 6 a.m. ni.
Can you imagine?
Kò ń sọ̀rọ̀ kékeré o.
Bẹ̀lẹ̀ tí máa ká ṣùbà.
Bá ṣe ń yí lórí, mò ń sọ máa sọ́ọ̀tì, mò ń sọ máa ṣúgà ni, kò sí tá à ń ṣe. Kí ló sọ yìí? Wá ṣe wá pé bẹ̀bẹ̀ àyà ń sọ.
Níbo ló ti wá ríru agbára burúkú tó ń lò àbí?
Ìwọ gọ́gọ́ ló ní fún.
Ó ní fún, ó ṣe six round o. Ẹ má fojú kéré mi.
Ee, ìwọ ìyá ṣe six rounds. Tó bá ṣe six rounds bó ṣe wà yìí, wàá ti wà ní coma.
Wàá ti máa gbómi àtẹ̀jẹ́.
Wàá ti wà ní coma. Tó jẹ́ Wo ọmọ ọba, ò ní fún, ò lẹ́mìí.
Ṣé mo fẹ́ máa parọ́ fún yín ni?
Ìfun ẹ ti fẹ́lẹ́ jù. Ó máa ń ṣe bí mọ́pẹ́nu. Ó máa ń ṣe bí ẹni tó ṣe òpè. Wọ́n nù ẹ mọ́lẹ̀ tán, ó mu mílìkì. Can you imagine?
Advocate.
Ẹ green tea tiẹ̀ ni mò ń mu.
Green tea.
Advocate kìíní tà wí torí òun ló gbé ó dọ̀rọ̀ kìíní, ó ti gbàgbé pa lọ sí patí, ó gbé gbẹgbẹgbẹ. Ẹ wá ṣé lè la máa ṣe báyìí? Patí táwa ń lọ, àwa wá jókòó, ṣé topic tá fẹ́ máa treat, ara ti ń kọ èmi.
Ní sùúrù.
Ṣé mo yẹ tí mo ra léèsì?
Ah,
Ọmọ yẹn ká pé makeup ṣe ẹ.
Ṣé mo ṣì máa lè massage? Mo dẹ̀ ti sọ pé kéèyàn wá massage fún mi lé o.
Massage wèrè wo?
Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé tá a bá dé party náà, ṣé tí tó máa gbọ́n mu lọ́rùn rẹ̀?
Ó máa po tí dání ni.
Ẹ jẹ́ lọ múra bọ̀, ẹ máa fún mi tó 30 minutes o, because mi lè sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, mi lè máa fò sókè. Ṣé ẹ máa ní sùúrù?
30 minutes.
Sọ́jà fún ẹ.
Bóyá kébì máa wá.
Aláyé, jókòó.
Bóyá kí wọ́n máa lọ. Mo sọ fún yín bí party ṣe, mo ṣe make up, mo ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ bóyá tara aṣọ ni ẹ sọ 30 minutes.
Ó like party o.
Ẹ kí màlá wá kọrin tán, kébì wá débẹ̀ kí màá lọ tó ṣí àpáti.
Ṣìkẹ́mi, má fi wà jọ o. Kí ló ṣẹlẹ̀? Ẹni tó ti sáré gbé gèlè.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ìdá.
Ìyàwó lè màlá gan kò gbọ́dọ̀ máa.
Òun nìyẹn, kò kàn mí.
Ṣadíà.
Ìjà ṣe sùúrù fún.
Wá ń bí. Ẹ ṣe wá lè lọ party yẹn tí bá tẹ̀lé yín?
A lè lọ, yẹn kó má sọ.
Wàhálà, ẹ̀ lè lọ.
Àwọn ọmọdé.
Kí lè Ẹ máa pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀.
Wo, báwo ni? Bá mi serve àwọn ọ̀rẹ́ mi ní drink. Àbí kọ́ bá yín roast chicken?
Kọ́ wá roast nǹkan kan. Já lọ. Lọ múra kó já máa lọ.
Àwọn ọmọ sí méjèèjì ni ẹ kú àti ẹ wojú yín, ó gún régé. Mo fẹ́ràn makeup yín. Tí bá dàgbà, èmi náà fẹ́ mọ̀ ṣe makeup mi bíi tiyín. Kí lè jẹ? Ṣé ìjọka dúdú wà, funfun wà. Mo lè ṣe dúdú fáwọn, kí n ṣe funfun fẹ́yìn.
Ó lè ṣe pupa fún wa.
Òrí bóyá ń ṣẹ̀sìn.
Abẹ́ mu loose.
Ṣé ẹ̀ ṣí èrè? Ṣé ẹ̀ ṣí èrè?
Ó sú mi o.
Ara ń kan mi, ó jẹ́ gbé díẹ̀ rí ẹ kó dìde.
Ní sùúrù, ìgbà tí wọ́n ń kun ẹ̀rọ ọ̀gá ẹ̀, ibo ni wọ́n wà?
Òun ok, òun ni ó fẹ́ kó wá bá mi dẹsẹ̀ mi múnú lé.
Òun náà là ń bí pé ó.
Ẹ ó wọlé jàre, ṣẹ́jọka tó ń dagbádá kiri. Kí ni ṣẹ́jọka ní 2025?
Wọlé jọ. Fóònù wo ló ń pè? Wọ́n sì bí jáde. Fóònù wo ló ń pè?
Ẹ mo ti ń pè ọ́. Ẹ fóònù ẹ sí.
Mo ń charge níbi visitors room bẹ́ẹ̀, níbi woro comment.
Kódà bàbá landlord ni.
Kí ló ṣe
Bàbá landlord ti wá béèrè owó ilé. Wọ́n sì ní bàbá rówó san, àwọn ọjà panu, gbogbo ẹrù wa lòjó pa ọ́.
Lórí kí ni bàbá landlord máa ń ṣe bẹ́ẹ̀ fún? Kí ló ṣe wọ́n tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ kí ló ṣe wọ́n tó máa ń ṣe bí wèrè bẹ́ẹ̀ náà? Ó dáná. Mo ti wá bá yín, mo ti ṣàlàyé fún yín. Mo ní tí ẹ jẹ́ kí oṣù yìí parí o, tá bá ti mú ìbẹ̀rẹ̀ oṣù tuntun, máa sanwó yín fún yín. Ẹ lè lẹ ti gbọ́. Nígbà tẹ́ mọ̀ pé ẹ gbọ́, kí lẹ sọ fún mi bẹ́ẹ̀ ti gbọ́ fún? Kó dáná. Wo, sọ fún wọn, tí wọ́n bá fi lè Japan, tí òjò bá fi rọ̀ tó wọlé tó pa gbogbo ẹrù mi, wọ́n á lọ ẹ̀wọ̀n o. Èmi mọ̀fin o. Ìwọ àti wọn lẹ lè má mọ̀fin o. Èmi mọ̀ òfin o, torí àìmọye ẹrù mi tí mo rà bọ̀ láti abroad tí mo gbé sínú bẹ́ẹ̀, tó yẹ pé tójò bá fi lè rọ̀ pa, wọ́n máa jẹ gbèsè ni.
Sàkírẹ́ náà mọ̀ ń ṣe bí ọ̀rá láàrin èmi àti ẹ, èmi ìyá Sákì mọ̀ ni sọ̀rọ̀ lọ ìlú èbó kankan. Ìlú èbó wo ló lọ láàrin èmi àti ẹ?
Gbogbo ìjẹ́ kì í yẹ. Ṣé mo pé tá a bá fẹ́ báyọ̀ fa wàhálà, a máa máa ro gbogbo ẹ̀ pọ̀ mọ́ lẹ́sẹ̀ ni. Ṣé tí máa sọ pé mo lọ lóyìnbó, ìwọ máa ní mi lọ àbí?
Ẹ ṣí o, tó wàá mọ̀ pé bàbá landlord ó kàn tì ọ́ síwájú ni pẹ̀lú nǹkan tó sọ fún mi, wọ́n kàn fi tì ọ́ síwájú kí wo lè máa lọ. Èmi wọ́n wá bá yá wọlé bá ń kówó.
Owó ìwò?
Owó ilé ni. Wọlé obóde.
Kí ló tó ń ṣe báyìí náà? Ó yẹ kó mọ̀ pé parí oṣù ni máa ń gbowó náà. Ṣé mo máa ti gbowó ń sìn ni? Ṣé máa lówó lọ́wọ́ mi ní fún ẹni? Kò sí ìṣòwò lọ́wọ́ mi náà. Ọ̀gá mi ní tó bá ti di parí oṣù, àwọn máa kówó fún mi, máa ní wàá sanwó lé, ló bá tán.
Ṣé n kẹ́rù kémi àtọmọ ọmọ lábẹ́ bíríìjì ká lọ mọ́ sùn bẹ̀, àbí bò ní?
Kí ni reason ẹ̀ ṣe fẹ́ lọ sùn sábẹ́ bridge? Sọ fún landlord pé tó bá di ending, máa fún wọn lówó wọn, ó ti tán.
Ending?
Ẹ.
Láàrin èmi àti ẹ̀, ìparí oṣù.
Ẹ, ìparí oṣù yìí. Ṣé mo lè tán ẹ ní?
Ó dà, kò burú.
Sọ bẹ́ẹ̀ fún wọn.
Kò sí wàhálà, àmọ́ nǹkan kan wá sọ sí mi lọ́kàn o.
Kí ló rí?
Àbí kí n kẹ́rù, kémi àtọmọ kẹ́rù ká máa bọ̀ bí ó yẹ ká yìí ọ̀pọ̀ bí.
Kí a máa gbé ibi.
Kí gbogbo owó máa gbé pẹ̀lú ra wa. Àbí bò ní?
Orí sọ.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé mo ní làákàyè bí n tiẹ̀ ní nǹkan kan, mo ní làákàyè.
Gan.
Mo ń bọ̀.
Mo ń bọ̀, bọ́ síbí bá kọjá bẹ́ẹ̀, ó mọ̀ mí o. Ṣé mi mú níbí ni? Àbúrò náà ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ò ní sẹ́ǹsì kankan. Ṣé mi mú níbí? Màá lọ sọ fọ́gà mi pé mo ń kó gbogbo fámìlì mi bọ̀, wọ́n máa gbélé wọn o. Wọn ò ní dá mi dúró lẹ́nu iṣẹ́.
Kí wọ́n làwà sí báyìí?
Níta máa ṣe náà níbi pẹ̀tù sí landlord lọ́kàn. Gbogbo ète obìnrin tó bá lè lò fún wọn, lò fún wọn, kàn fi dúró de parí oṣù. Tó bá dẹ̀ ti di parí oṣù, má dẹ̀ kó wọn fún wọn.
Kò burú. Bá rí bákan náà.
Ó dáa.
Bó wà ní bá mówó ọ̀kadà.
Owó ọ̀kadà èwo?
Ẹ ṣé wàá rinṣẹ́ lọ lé ni àbí bó wà ní?
Èwo ni ṣé ìwọ̀n àrìnsẹ̀ lọ lé ni? Ṣé ìwọ̀n àrìnsẹ̀ lọ lé ni? Ṣé mi ni mo fún ẹ lówó mọ́tò tó wọ̀ wá ni? Sọ fún mi náà, ṣé èmi ni mo fún ẹ lówó tó fi wá síbà? Tó bá jẹ́ pé wọ́n ní sẹ́yìn bẹ́ẹ̀ mi ṣe máa ń calculate nǹkan, owó tó fi gbọ́ kàrà wá síbà tó bá fún bàbá láńlọ́ọ̀dù náà, ṣé owó yẹn ò minus, ṣé plus ni?
Aṣọ bàjẹ́ iná ni. Ah! Kò burú.
Kí gbogbo máa lọ níjọ́.
Ìmọ̀ rinṣẹ́ lọ. Àlọ́ ń tiẹ̀ mọ̀ gbọ́dọ̀.
Òye máa lọ́jọ́. O ò lè dá sí o, o ò lè dá sí o. Má jágé tọ̀gá wá sílẹ̀, má kò bá mi, má yọ mí iṣẹ́ o.
Ẹ̀ ń sì àbí.
Ẹ wá sọ, ó lè ń lọ bẹ̀ bí ìgbà tó lè dá sí.
Gidi tálíkà yìí náà ni.
Ọ̀rọ̀ agídí kọ́ leléyìí o, mo mọ bí mo ṣe ń ṣe nǹkan mi o.
Sáà rọra. Kò burú.
Gbogbo nǹkan téèyàn ń sọ náà lélẹ́yìí, kí nǹkan má ti ṣàìṣẹlẹ̀ ni ẹ ti ń gbé gbogbo nǹkan tẹ́ ẹ níta. Kí ló dé?
Ẹ má bínú sà.
Gbọ́ná, ṣé bọ́ tiẹ̀ sọ pé nǹkan tó bá jẹ́ téèyàn nìkan lèèyàn ní control over?
Ẹ má bínú, ẹ̀yin lẹ má bá mi bẹ̀.
Èmi ni má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ta ni.
Ẹ bá mi
Nǹkan àjọ ni, nǹkan àjọ ni. Ìwà àtàbúrò ẹ lẹ́jọ́ ní ilẹ̀, ó mú ilẹ̀ láì jẹ́ pé ṣe ló béèrè lọ́wọ́ ẹ̀, ó gbé ta. Just that, and you think you do that and go scot free?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ bá mi bẹ̀.
Kí n má bínú?
Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀.
Gbogbo ń tẹ̀ ń ṣe tàbí ń ba ayé jẹ́ nìyẹn. Èló ló talẹ̀ ọ̀hún?
800,000 ni.
Èló ló kù?
Ah, kò sí nǹkan kan mọ́.
Kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́. Sókàbù rẹ̀ kí yẹn lanu sátẹ́gùn, àbí bẹ́ẹ̀ kọ́? Ó dẹ̀ ní kò sí nǹkan kan mọ́, wá ní kébì lọ́ máa bẹ̀. Kí ni mo fẹ́ máa bẹ̀ lára ẹ̀? Kò tiẹ̀ sí nǹkan kan. Ó da gbogbo ó gbé lẹ́tà, ó ṣe gbogbo ẹ̀ náà sìn. Kí wàá ní pàtó ẹ̀? Kí ni lájòrí ẹ̀?
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan mọ́ rárá.
N tó fi ṣe ṣóṣó yọrí?
Kò yọ o.
Nítorí pé kò ń ṣe nǹkan tó yẹ kó o ṣe. Àyèmí ò mọ bí mo ṣe máa bẹ̀ o, mi ò mọ bí mo ṣe máa bẹ̀ o.
Ẹ bá mi bẹ̀.
Ìyá Bùnmi.
Sà.
Ìyá Bùnmi.
Ẹ bá mi bẹ̀.
Ìyá Bùnmi.
Ẹ̀yin lẹ máa bá mi bẹ̀.
Èmi ò mọ tí máa sọ fún o, èmi ò mọ nǹkan tí máa sọ fún o, mi ò mọ nǹkan tí máa sọ fún o, mi ò mọ o, mi ò mọ o.
Ọ̀rẹ́ mi, ó mọ nǹkan tí mò ń rò. Mo rò pé ká get apartment island fún welcome party yẹn. Mo dẹ̀ pé code a lè go for red.
Oh, red.
And now, like evening wear now.
Ah, to me, I feel red is not it o.
Why?
Ṣé gbogbo àmàjọ oníṣàngó ni?
No,
Why not say we should dress to kill, like nice outfit, can look good. Oníkálukú kó wọ́n nǹkan tó ní, but looking good.
Èwo ni dress to kill? Ta lẹ fẹ́ kill? Ọkọ mi ni mò ń ṣe welcome party fún. Ẹ fẹ́ dress to kill, kò yé mi.
No, no,
Mo sì ń gbọ́ white tó ń sọ, we can go for white. It's a good idea. But ẹ má dress to kill. Ẹ dress moderately. Ẹ bora yín, ẹ má wà kọ́yàn síta kó gbogbo ẹ̀ síta.
No, don't misquote me. Mi sọ pé ká wà revealing. Uh-uh. And again, if you think àwọn èèyàn fẹ́ wá seduce or something, maybe you should use your house and few people, just few people is enough.
I don't mind. Tó bá jẹ́ ẹ náà ni, because eléyìí tó ti ń sọ dress to kill, dress to kill nǹkan. Ìgbà yẹn lẹ́ máa bẹ̀rẹ̀, lẹ́ máa ṣára, lẹ́ máa ṣọ́mú, lẹ́ máa distract ẹni ẹlẹ́ni tó ṣẹ̀dẹ̀. Ẹni jẹ́ kó concentrate lórí family ẹ̀.
Ẹ gbà mí. Look at me. I am a married woman.
Ṣé wọ́n nìkan ló máa wá ní? Ṣé wọ́n ni mò ń sọ gbogbo àwọn tó kù tí mo fẹ́ pè nǹkan?
Better.
I'll think about it. Bóyá parlour party la máa ṣe àbí a máa need àti gba apartment. Mo máa rò ó because mi ì fẹ́ wàhálà. Má lọ jọ̀wọ́ ara mi máa fi fa wàhálà. You know now.
Ọmọ líle.
No be all this okay ọmọ líle kí má gba nọ́mbà ọkọ mi lẹ́yìn, ọkọ mi ò ní lè dúró sílé mọ́.
Ọmọ líle ẹ̀rù bà ẹ́. Well, that's true.
Gbà yẹn ló máa mọ̀ pé mo ti tóbi, mi ò ní flat tummy bíi ti tẹ́lẹ̀ mọ́. Gbà yẹn ló máa máa sọ oríṣiríṣi. Wọ́n ló ń sọ̀rọ̀ báyìí. Baby, a máa máa rò ó.
Okay, bó bá ṣe rò ó sí, mo ṣàmọ̀ pé anyhow tó bá máa jẹ́, èmi ni máa ra drink, gbogbo drink tó máa lò.
Wetin, where I come get this place?
No, I know, na you go supply, na me go pay.
So you want to support me?
Of course.
Ọ̀rẹ́ mi Odógún.
Nǹkan tá à ń sọ nìyẹn, máa láwọn ọ̀rẹ́ tó lówó lọ́wọ́. Tẹ́ bá fẹ́ ṣe anything tó máa fàyà ọ̀rọ̀, má wọ ìwọ kan transfer.
Of course now.
Máa deliver.
So wọ́n kàn ṣe estimate gbogbo drinks tá máa lò. I think ṣebí second week ni ọkọ ẹ̀ máa dé of next month. So before ending of this month, ṣe list nǹkan tí mo need now.
Cash madam.
I'll send you money.
Ṣe list fún mi.
Of course.
Wàá ṣe bébí mi. Mo wàhálà náà.
Ṣìkẹ́mi kò sọ fún pé mò ń bọ̀ nbí ni.
Ṣìkẹ́mi, ìgbà tí mo polówó ń bọ̀, àti ìwé kó dé o.
Èmi ò lè dúró de o. Ah, dúró kẹ̀.
Èmi ò tẹ̀lé ajá.
Ṣé ó dẹ̀ ṣọ́ọ̀pù oṣù máa wá ṣá?
Ṣìkẹ́mi. Ṣìkẹ́mi ló ń sọ bẹ́ẹ̀ yẹn, bóyá ó ti gba, ó ti wá bí gbà lọ, ó kàn ń tàn wá ní.
Well,
Mo dẹ̀ ní dandan ni kóun náà wà níbí báyìí ká lè mọ nǹkan tá a jọ fẹ́ ṣe together.
ká lè jọ plan ẹ̀.
Mi ì mọ bó ṣe máa ń ṣe.
Because tó bá dé ìsìn, gbogbo nǹkan tá a sọ ẹ̀ àtútù sọ. Òun lè tún mú suggest, ó lè sọ pé ká lọ fún yard party, ká lọ sórí omi.
Ìwọ náà ló máa sọ. Ká lọ sórí mi, kẹ́ lọ ṣíralẹ̀, kẹ́ lọ wọ bìkínì lórí ọkọ lọ́kọ ẹ ṣáà dé gbogbo nǹkan tó ṣáà máa lé mi ilé ọkọ àbí tẹ́ máa fi da lé mi rúlẹ̀ ṣáà ń rò.
Òun máa no àní ṣíralẹ̀.
Ọ̀gbẹ́ni màá rò ó, mi tí ì lè sọ nǹkan kan sí i.
Ọkọ mi, olórí oko fúnra rẹ̀, babe. Come. I still want more of you.
What? You want what?
More of you.
You are joking, right?
No.
Babe, ṣó fẹ́ pa mí ni after four rounds.
Mm?
Ah no, come on, I'm tired. I'm tired. I'm tired.
Babe, wait.
Babe,
No. Just 4 rounds.
babe, four rounds ni just.
Mm.
Ah, come on, babe.
Babe, when do you start complaining? No, Dejo.
Babe, I'm not complaining, babe, please now.
Okay, you know what? I won't stress you. Oh, babe, you cannot sleep, oh.
Please, I want to sleep. I want to. You're serious?
Mm. I want more.
You can't even want.
Ah, babe.
Babe, kò possible now. Irú eré wo nìyẹn?
Babe, just 4 rounds.
Ah,
Oh, they want to play 4 rounds, 4 rounds. No, no, reject like it.
I'm tired.
I know, but ara mi ṣì wà lọ́nà. You know what? I will not stress you. Just walk ara mi, ara mi ṣì gbò. Okay, right? Okay, should I bend down?
Okay, you know. Ah, no, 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 don't do that. You know what?
Okay.
Ọmọ pé mo máa lọ bí iṣẹ́ láàárọ̀ yìí. You know, right?
Yes, I know.
So jẹ́ ká sùn sí tá bá ti wá jí bóyá bí 6. Mo ṣe lè manage kí n ṣe bóyá bí two rounds.
Irú ẹ̀yìn ẹ̀ tàárọ̀ ni náà tálẹ̀ yìí mi nílé sùn ṣàmúwọ́ yìí máa ń ṣe ìyàwó ẹ̀.
Bí mo ti ṣe talẹ́ yìí four rounds. Come on, that's a lot.
Babe, 4 rounds is just okay, just one.
Oh, no, no, babe, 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 no, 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 no.
John now, Akọni. Olúwa ṣe. Just like that. Ó ti dàbẹ́, you know what? Kọ́ra ná ẹsẹ̀ yẹn báyìí. No.
What?
No ẹsẹ̀ kan.
Kí ló ṣẹ̀ṣẹ̀ mi?
Yes, just like that. Wow, that's nice. No, no, sir, Joe. No, ilé dada.
Kí ló ṣẹ̀ṣẹ̀ mi?
Má worry, no, sir.
Kí ló ṣẹlẹ̀? What's that?
Wait now.
Kí ló fẹ́ ṣe?
You don't need to do anything. I'm going to come like this. Don't worry. You're going to work tomorrow. You will understand. But I...
Oh, babe. Ah, no, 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 babe, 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 now.
Babe, no.
Ah, mo máa kú o.
Akọni Olúwa ṣe wo bí òní kú, Ọlọ́run ní jẹ́ fojú sunkún ọkọ lórúkọ Jésù.
Mo máa kú o.
Akọni no. Babe, are you snoring? Akọni,
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún.
is it snoring? Babe, no, don't do this.
Àfẹ́ni bá máa pé tòun tó.
Why will you replace me with that? Uncle Dejo, I'll bite you.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Àfẹ́ni bá máa pé tòun tó.
Why are you doing this?
Nání ohun tó ní.
Máa mọ̀ wo wa mọ̀ wo lọ pẹ̀lẹ́ jọjọjọ.
Pẹ̀lẹ́ bèbè.
Ah, kí ló dé?
Pẹ̀lẹ́.
Ṣọ́kọ fún ẹ lọ́sípítù ni.
Pẹ̀lẹ́.
Ah,
Ó mọ̀ nǹkan.
kí ni? Ah, ah, ní sùúrù. Ah, má jẹ́ ká ṣe nǹkan kan. Ọmọ iye tó ti ṣe látàárọ̀ náà.
Àwọn mélòó mo ti ṣe?
Ó ti lọ márùn-ún, kí ló dé? Ah, ṣó fẹ́ pa mí ni?
Ṣé márùn-ún yẹn ti wá pọ̀?
Nǹkan pọ̀ jọ náà, ó dẹ̀ jọ.
Ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan yà kọ̀ọ̀kan fún mi bí méjì sẹ́yìn.
Ah, emergency ló máa gbé mi lọ tí bá try anything báyìí.
Nǹkan kan lè ṣẹlẹ̀ mọ́.
Mi ní ṣe púpọ̀ sí wọn kọ́ máa ṣe ní slow
Nǹkan tó ṣẹlẹ̀, àwọn condition kò máa wá látẹ̀yìn wá dẹ̀ maintain, ò ní gbọ́n gbogbo àyà tó ń gbómi jìgìjìgì, gbogbo inú mi ló ń gbóná o.
Ẹ̀tẹ̀ yẹn náà make sense.
Ṣé àyájọ́ ẹ̀kọ́ ẹ̀mí báyìí?
Bọ̀ méjì ni ọ̀pọ̀.
Ẹyọ kan aláyé ẹyọ kan aláyé ó ti yá.
Èyí irú kí lèyí? Ọ̀rọ̀ yìí dórí àgbàkodò. Irú mẹ́ta ṣá ló wà láyé. Irú wóró, irú pẹ̀tẹ́ àti irú kí lèyí. Irú kí lèyí rè o. Irú kí lèyí. Ogún ló mọ ó mọ ọgbọ̀n. Ọgbọ̀n ló mọ.
Are you okay?
Wọn òkè ó rí pé fíìmù yìí dùn gan ni.
Ìgbà tí mo ti wà lọ́fíìsì lọ́sàn-án ni mo ti rí notification yẹn, so time yẹn mo ti rò pé àtẹ̀bá ti délé láti wò.
Orí nǹkan tí girl yẹn ń ṣe fún bọ̀bọ̀ yẹn ni. Ó ṣe ó smart bàjẹ́. Ọlọ́run, I fit do this thing for you. Baby yẹn smart, ìyàwó ẹ̀ gan smart, mo lè ṣe é.
Ìwà burúkú ni, kò yẹ kó ṣe nǹkan tó ṣe yẹn.
Kí ni?
Ó lè máa ṣe irú nǹkan yẹn.
Babe, kí ló ń gba attention ẹ̀? Ṣé o rí sí ìtọ́ kọ́kọ́ show before this one ni? O ò wo fíìmù yìí, ó kàn ní kí n wò ó ni, o ò wo, o ò wo, o ò wo tó wáyé pé òun wò, tó wáyé pé òun concentrate, o ò ní sọ pé nǹkan tó ṣe yẹn ò dáa. Ah, o ò wo fún lẹ́jọ́.
Láìpẹ́ ọ̀tọ̀ níbi tí mò ń rò pé nǹkan tó yẹ kó ṣe ni.
It's because your mind is not here. What are you doing? Babe, are you okay?
Of course.
You are not here, jare. You are not watching. Gbà tó force mi máa wo movie tó yẹ pé o tún wá ń divert attention ẹ̀. Kí ló ṣe? I will seize your phone now.
Ṣé mo ń tẹ fóònù?
Babe, máa mú o.
Sórí fóònù lọ́wọ́ mi, drink tó yẹ kí n gbé látẹ̀ gangan mi gbé tẹ fóònù. Ó movie tó dùn.
Wọ́n gbà tó o tì mí sí kò ní kí n máa mọ handáwé mi nìkan mo understand. Ẹ̀yin ọkùnrin ẹ máa irú àwọn nǹkan tó yẹ kẹ́ máa wò, kẹ́ máa kọ́gbọ́n. Ẹ máa máa kọ́gbọ́n, ẹ máa máa wise dáadáa. So irú àwọn àyàwó yín bá ó máa níbẹ̀, ẹ máa máa treat well, or else you go think say I no go fit do am.
Movie dùn.
Ah, mo gbádùn ẹ, babe, see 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 see.
Honestly. Àbúrò rẹ̀ láì pé mi ò wo movie rí ni ṣá.
Wàhálà ìwọ wọ́n yóò expect ẹ, kò expect nǹkan tí kò yẹn ṣe.
Yeah.
Are you okay?
What's that?
No, this is not you. What's wrong with you?
Aṣọ wo movie oní this is not me.
Ó ní bóyá ń ṣe àṣẹ mo mọ ẹni.
Stop now. Ọ̀rọ̀ kan ní bá ṣe máa jọ rí nǹkan náà. Ok, ẹsẹ̀ bó ṣe pariwo kémi náà máa pariwo bẹ́ẹ̀.
Ẹ nà ó dùn náà, ó ṣe bó understand ni ah. Nígbà tí mò ń sọ pé nǹkan ìwọ náà ló jẹ́ kí n wo, ó wá ń ṣe like I don't understand how you are doing yourself.
Babe, kí ló expect kí n ṣe gangan? Ṣé kémi náà máa pariwo?
What you know is what you know.
Ẹ nà ó.
What you don't know is beyond your comprehension. Ẹ wá wòran o.
Níbo ni wọ́n lọ? Èmi tí mo sọ pé kó lọ sí ọ̀dọ̀ Nílérè Motors, ṣé mi ò mọ̀ nǹkan tí mo ń ṣe? Kò sí irú cars tó ń.
Ọlájídé, báwo ni? Ó tiẹ̀ offer mi ní seat.
Àbọ̀rẹ́ ìyàwó mi kọ́ ló wà wájú mi. Mo rè.
Olúwamúredé náà ni. Ọkọ ọ̀rẹ́ mi tó ní ohun tọ́kọ mi ò ní, tí èmi dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Á máa yẹ̀ ẹ́ lẹ́nu pé orí mi lọ́fíìsì ẹ̀. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí, ilé ò kí ń jìnnà. Àgàgà ẹni tó bá ní ohun téèyàn ń fẹ́, èèyàn máa máa wá lọ lemọ́ lemọ́. Ìyàwó ẹ̀ ti ròyìn ẹ̀ fún mi. Ó ti sọ bó ṣe strong tó, wípé tó bá di eré orí pápá, ọkùnrin mẹ́ta ni ẹ̀.
Now I understand. Ìyàwó mi ti ta mí fún ẹ, right?
Rárá o, ìyàwó ẹ̀ ò tẹ́ fún mi. Ó kọ̀ ròyìn bí ọkọ òun ṣe strong Kí ni mo pè lẹ́ǹkan náà? Ọkùnrin mẹ́ta. Ọkùnrin mẹ́sàn-án ló pè é fún mi. Ó sọ bó ṣe máa ń yí òun káàkiri tó bá dé orí pápá. Ọlájídé, jọ̀ọ́, give it to me. Èmi náà fẹ́ experience nǹkan tí ọ̀rẹ́ mi experience.
Kí ni nǹkan tó fẹ́ gangan?
Ọlájídé, apátápìtì, ọkùnrin ogun. Wo, mi ò ríru strength ẹ yìí rí o. Ṣé nǹkan tí ọ̀rẹ́ mi ti ń enjoy látọdún ilé? Ìwọ gangan ló yẹ kó máa pè ní àtẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ọkọ ẹ̀ ńkọ́?
Àkànní mi, àlàáfíà ló wà.
Ṣé kinní ẹ̀ ò tóbi rárá ni àbí kò mọ̀ lò?
Rárá o. Ṣorí ká má borí Ọlọ́run mọ́ra. Akànní mi náà ń gbìyànjú agbára ẹ̀. Àmọ́ tó bá ń gbọ́ òkúta wẹ́rẹ́ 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 òkè gbé mi, ìwọ gangan ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Ṣorí, your strength is not from here.
Ṣé gbogbo ẹ̀sà yóò dẹ̀ pọ̀ fún mi ṣá?
Ṣó mọ bó ṣe ń ṣe mí? Ó dàbíi pé lẹ́yìn èní kí n tún dúró dọ̀la, kí n dúró dọ̀túnla, kódà lọ́sẹ̀ kan kí n ṣe máa fara nù ẹ́.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún.
Because
Àfẹ́ni bá máa pé tòun ò tó.
I can't have enough of you.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún o. Àfẹ́ni bá máa pé tòun ò tó.
Babe.
Ìfẹ́ mi.
Alpha.
I'm fine. Ó tiẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ fi lọ ẹ́. Jókòó.
Cheers.
No, not something much.
Okay.
Ó ní ọ̀rẹ́ mi kan tó ṣe àṣemáṣe síyàwó ẹ̀. Ẹ̀rí ọkàn wa ń jẹ, kò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́, ó wá fọ̀rọ̀ yẹn lọ mí. Ó ní ọmọ lady kan, ó máa ń bá ṣeré pé ẹṣin inú ìwé ni, kò lè ṣe, kò lè tó. Àwọn méjì ṣáà fi máa ń bára wọn ṣeré, kó tó mọ̀, wọ́n ti lọ lára ara wọn.
Ah ah.
Ẹni tá a dẹ̀ ń sọ yìí, ó close mọ́ ìyàwó ẹ̀ gan-an. Ìyàwó ẹ̀ kedere, ó burú. Nǹkan tí ìyàwó ẹ̀ wá hate jù nílé ayé yìí, òun ni irọ́. Ó lè kú sórí irọ́. Ó wá fi ọ̀rọ̀ yẹn lọ̀ mí wípé kí ni kóun ṣe? Ṣé kóun sọ fún un ni àbí kóun má sọ fún un?
Ah, irú nǹkan báyìí ò ṣe sọ síta, ó máa ká sára ni. Ah, ó máa ká sára ni. Ó mọ̀ tó bá lọ sọ fún ìyàwó ẹ̀ báyẹn, ìwọ náà ló sọ pé ìyàwó ẹ̀ burú.
Yes.
Ah, ó lè ṣe báàdì fún un, ó lè la nǹkan mọ́ lórí mọ̀ pé àwọn obìnrin à ní chill pill. Dẹ̀ bọ́rọ̀ ṣe máa ń wọlé sẹ́lòmíì lára ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò get ẹlòmíì tó bá tó wá tiẹ̀ sọ nǹkan fún a sì kọ́kọ́ digest ẹ̀, but ẹlòmíì kò tiẹ̀ ready àti digest, ó máa bẹ̀rẹ̀ sí react straight ni. So tó bá lọ jẹ́ pé irú èèyàn bẹ́ẹ̀ níyàwó bọ̀bọ́ yẹn, ó lè pa straight. So irú àwọn nǹkan báyẹn ó máa kásá, ó máa gbójú ń bẹ̀ ni, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Ṣó ti yẹ?
But tó bá lọ padà mọ̀ ńkọ́?
Tó má dẹ̀ dé bíríìjì ibẹ̀ yẹn, wọ́n á máa cross ẹ̀. Àti pé ọmọbìnrin yẹn gangan láláìdá.
Oníṣe ni.
Oníṣekúṣe ló máa jẹ́.
Ó possible kó ti fi style size kíní bọ̀bọ̀ yẹn ó get.
Tó máa ṣẹlẹ̀ náà nìyẹn, ó fẹ́ jẹ bọ̀bọ̀ yẹn ni.
Wọ́n rò pé wàá lọ lára mi sẹ́ẹ̀.
Ó ní interest nínú bọ̀bọ̀ yẹn ni. Ó ti wá rò pé òkè ọgbọ́n wo lòun lè dà. Á rò pé òkè jẹ́ kóun máa pilẹ̀ ṣe inú ìwé. Àwọn nǹkan báyẹn dẹ̀ máa ń bí ẹ̀yìn ọkùnrin inú.
100.
Ẹ̀ẹ́ wà kọ́ ògbó kí ẹ̀ẹ́ ó dà máa proof ẹ pé mi ò kì í ṣe ṣe inú ìwé.
Kásà.
Akọ̀kọ̀ náà yà.
Hey!
So from there, ó ti achieve ń tiẹ̀. Ṣó ti yẹ?
Oh, wisdom.
Ọlọ́run ló ṣì ní gẹ́ àwọn obìnrin wọn ja òrè gan. Wọ́n yẹn máa ṣe nìyẹn. Wọ́n yẹn máa dalé onílérú tó yẹn máa da márèjì rú.
Honestly.
Ibi tó máa bàjẹ́, home tó máa dàrú, márèjì tó máa bàjẹ́ náà máa wá kiri.
Ah.
Can you imagine báwo ló ṣe máa wo sùsù tó máa rí married man tó máa pè lẹ́yìn ẹṣin inú ìwé?
Ó mọ ibi tó ń lọ, ó mọ nǹkan tó fẹ́ achieve.
Ṣé tó bá jẹ́ ẹṣin inú ìwé, ṣé ó máa níyàwó lé ni? O ti wá achieve tó báyìí sí yẹn.
Òun gbọ́dọ̀ sọ ìdíwọ́ bí òun ṣe gùn bí ẹṣin.
Ṣé yẹn bọ̀bọ̀ náà? Òun náà ní lọ́wọ́, á jẹ́ pé òun fúnra ẹ̀ gan ní lọ́wọ́ nìyí.
Ẹ kò yẹ kó ní lọ́ọ̀ṣì bóun ló gbé débẹ̀ tán pátápátá.
Well, all the same jàbọ̀, ó ṣáà má sọ fúyàwó ẹ̀, kò sí bá sọ fúyàwó ẹ̀ anything tí yẹn bá ṣe fún un.
Nǹkan tí èmi náà plan láti sọ fún nìyẹn, tó bá ti dọ̀la màá yà ọ̀rá sọ fún pé má sọ fún kan jẹ́ sára.
Ah, kò ká sára ni.
Kò ká sára, níbo ló ti ra wọ̀ ọ̀rọ̀?
Àwọn normal thing náà ni.
Ló tún ká sára.
Ah, ó mọ̀ pé irú nǹkan báyẹn ó máa fi ṣoṣùn, máa fi para ni. Ò gẹ́ẹ̀tì gbogbo àwọn nǹkan báyẹn, ó ti di sọnù ẹ̀kú.
Àṣírí.
Ó máa gbójú bẹ́ẹ̀ ni, ó ti lọ nìyẹn, ó ti jẹ lọ nìyẹn tiẹ̀ ṣó ti. But má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí wọ̀, má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ o, babe. Tóbìnrin wèrè kan bá pẹ̀lẹ́ ṣe inú ìwé kò ní hò, èmi lèmi mọ̀ pé o kì í ṣe ṣinú ìwé, pé ẹṣin kútúpà ni ẹ. Ṣó ti yẹ? Because tó bá fẹ́ lọ test yẹ, tó ti wò pé tó ti lọ size yẹ, ìwọ rèé, o máa ṣe, ìwọ náà o máa dì, wàá wá lọ bí iṣẹ́, wàá máa dì, wọn bá lè yàn ń dì mọ́. Lẹ́yìn ọkùnrin tẹ́ bá ti fáìn jù, obìnrin máa lé yín mú kiri ni.
Sọ pé.
Ah, ok, kò sí wàhálà, bóyá nǹkan tó dáa ó wà fẹ́yàn èèyàn kan ni.
Tó rẹ̀ bá ṣẹlẹ̀ sí mi náà, wá kására ni ṣùgbọ́n ní ká kására.
Ah, ò ní lè ṣe é fẹ́ mi o. Ah, ò lè ṣe é fún mi, má tiẹ̀ gbà rárá, má ṣe rárá. Tó bá tóbìnrin kan bá ti wá bẹ́ẹ̀, tó bá ti sọ fún ẹ pé ẹṣin inú ìwé ni ẹ.
Àní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, alẹ́ ṣinú ìwé ni ẹ, àní bẹ́ẹ̀ ni sẹ̀, àní mo lẹ́ṣinú ìwé.
Àní bẹ́ẹ̀ ni.
Ṣàlàyé ṣe kí àná mo ṣáà sọ fún ẹ bó ṣe ń ṣe mí.
Ọ̀ sì ní sùúrù, tára ẹ̀ sì wá ń gbọ̀n tó yìí, kí ló dé tára ẹ̀ ń gbọ̀n?
O ti ń pẹ́ jù lórí ẹ̀.
Mo ń pẹ́ jù lórí kíni? Kí ló fẹ́ ṣe tẹ́ ò ṣe rí?
Tá nǹkan tó fẹ́ tàjà
Tára ẹ̀ sì ń gbọ̀n tó yìí, ẹran kí lẹ fẹ́ jẹ tẹ́ ẹ̀ jẹ rí?
Ah, ṣàlàyé bọ́lẹ̀ ń bẹ́ o. Taste ẹran lójoojúmọ́ máa ń yàtọ̀ síra wọn.
Wo, má tiẹ̀ dá ṣàlàyé ló ń jàre. Ṣé bákan lẹran ṣe ń rí lẹ́nu ni? Taste abọ́ọ̀dì ó yàtọ̀ sí ti ṣàkì tó nígbà wẹ́ gan, kò ṣeé fi wé rárá.
Ọ̀rọ̀ yà dà fún ẹ. Á dà fún ẹ. Wo sample ló sọ fún ẹ yẹn, kò tí ì mẹ́nu dé di màálù. Ẹran màálù, ẹran màálù yàtọ̀ sí ẹran ògúfe. Ó fẹ́ lọ́mọ̀ fúnra rẹ̀.
Ẹ mọ̀ tanra yín. Ihò kan náà lẹ́ ń tì bọ̀, kò sí yàtọ̀. Bákan náà gbogbo ẹ̀ ṣe rí, kò sí yàtọ̀ kankan.
Ṣáà ṣe kíá, ó jẹ́ ń da nǹkan tí ń fẹ́ gbà.
Òun lélẹ̀ tí mo fẹ́ gbé fún ẹ yìí.
Wọ́n sọ lọ́wọ́.
Kó o tó gbé lura, bóyá kó o kọ́kọ́ jẹun ná, kó o tó gbé lura, kó o jẹun kó o yó bá kán. Àbí bó ṣe ń gbé lura tán, kó o wá jẹun kó o yó dáadáa.
Láyé èmi ò ń ṣe eléyìí, ò ń ṣe ẹran àkọ́kọ́ pa fẹ́mi.
Èmi ò sọ pé ẹran àkọ́kọ́ pa. Ó sáà mọ̀ pé mo ṣẹ̀ dé ni. Ó mọ̀ pé mo ṣẹ̀ dé ni. Ó mọ àwọn nǹkan tí mo ṣẹ̀ kó wá. Èmi ń sọ fún kó má dàbí pé ṣàlàyé ó ṣàlàyé bó ṣe yẹ kó ṣàlàyé ni o.
Ṣàlàyé.
Èmi ṣàlàyé o.
Bọ́lẹ̀ bẹ́ẹ̀ ọ̀bà pálá ń bókè kòkó làbókúta. Wo bí mi ṣe wà yìí, gidigidi ni mo wà, kò sí nǹkan tó ṣe mí. Fẹ́mi gidi kì í máa lọ́jọ́.
Tó bá ṣáà ti ṣe tán, rántí lo mílíkì ọlọ́pẹ.
Wo bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ gbà.
Rántí lo mílíkì ọlọ́pẹ, mílíkì ọlọ́pẹ, mílíkì ọlọ́pẹ onímọ̀lù. Mo ti gbọ́.
Ṣàlàyé.
Ọkọ mi bò ní sálàáfíà ni.
Mo wà pẹ̀lú yín. Ẹ kú gbà.
Ìdó mi.
Dúró látàárọ̀.
Ṣàlàyé. Ẹ kú gbádùn.
Wo bí ṣàlàyé.
Ṣàlàyé, wèrè lèyí kò pẹ̀lú o. Wọ́n máa ń gbóbìnrin bí wọ́n fúnyàn lówó. Ọjọ́ tèmi àti wọn jọ wà, wọ́n fún mi lówó, bó ṣe máa ń ṣe.
Mọ̀súdì, Mọ̀súdì, sọ yẹ kó mọ̀ ṣe báwọn, sọ yẹ kó mọ̀ ṣe báwọn.
Ṣàlàyé fílẹ̀, èmi ọmọ yìí kò ní gbòòrò, ṣóògbọ́n má là ní. Èmi ọmọ yìí kò ní gbòòrò, tí bá ti wọ mọ́tò kò sówó, tí bá tún wà lọ gbọ́mọ kò sówó, kò só fáwọn èlé.
Mọ̀ ṣe báwọn mọ́, mọ̀ ṣe báwọn. Wọ́n fẹjọ́ rẹ̀ sùn mí, èèyàn kan náà fẹjọ́ rẹ̀ sùn mí, wọ́n fẹjọ́ rẹ̀ sùn mí ìjẹta, mọ̀ ṣe báwọn.
Wo èyí tó fún mi jẹta yẹn, bá ń pò pọ̀ pọ̀ kíyàn yẹn bá ń fi sí, ó ti yẹ sáré.
Mọ̀ ṣe báwọn mọ́ jàre, mi ò fẹ́, mi ì fẹ́.
Ṣàlàyé, fún mi ní soboto àti pọkìyàn.
Ṣàlàyé.
Bọ̀dá alákọ̀wé.
Bá mi gbóná pa ata lé sí papọ̀ kí n gbẹlúra.
Nọ́pá lẹ́nu yín, bọ̀dá alákọ̀wé, tí mo wọ́n pé alákọ̀wé dé.
Ṣàlàyé.
Bá ń gbẹ́rù mi.
Ó lè pa mí, èmi ni màá pa.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá lákọ̀wé, èmi máa fi pa wọ́n ni.
Ẹ pa wọ́n, pa wọ́n, pa wọ́n, ọmọ mi, ọmọ mi.
Ẹ̀yin iṣẹ́ rí ni mo máa fi pa wọ́n.
Pa wọ́n, bá ń pa wọ́n, bá ń pa wọ́n.
Shadia, má fọmọ mi sírì jẹ lẹ́nu.
Yes.
And again, má jẹ́ kó jẹ biscuit, jẹ́ kó jẹ apple.
Yes, ma.
And fresh juice.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Máa yí òun yé má mú mi rẹ́rìn. Kí ló ṣẹlẹ̀? Kí ló kọ? Kí ló fa cross legged tẹ wá kó garu báyìí?
Ẹ má bínú mà. Mo ní kí wọ́n yọ̀ sí ni tó owó ti dọ́wọ́ mi.
Ẹ ti rí salary yẹn.
Ọ̀la yín náà ni mà. Ẹ bọ̀ nǹkan kò yé mi mà ni mo ṣe ní kí n béèrè lọ́wọ́ yín. Owó tó yẹ kí n gbà kọ́ ni mo rí. Mo wá rí i pé ó dà pé ẹ ti ṣe mistake because 100,000 ló yẹ kí n gbà, 150 ni mo rí. Wọ́n wò pé how come owó yẹn ti ju owó títọ́ mi lọ. Mo wá ní kí n béèrè details yín kí n lè return 50,000 padà.
Olówó mà nìyí o, ẹ fẹ́ return owó fún mi.
No ma o, nítorí pé a kì í jalè nílé tiwa ní o.
Ó dáa.
Nǹkan tí mo rò nìyẹn o.
Ó dáa, ìwà yẹn náà dáa, but mi ì ṣe mistake. Mo fi owó kún owó oṣù yín ni. Nítorí mo wò ó pé gbogbo nǹkan ti wọ́n and ẹ níyàwó, ẹ lọ́mọ. Òun náà dẹ̀ rí ó láwọn ọmọ lábúlé.
Yes, ma.
Àbí?
Yes, ma. Yes, ma.
Èmo sọ pé ó ní bí ọmọ mẹ́fà ń lò yín.
Yes, ma. Yes, ma.
Ó láwọn ọmọ.
Yàdí.
So ni mo ṣe wò pé kí n bá yín fi owó kún owó oṣù yín. Mo bọ́kọ mi sọ ní láti bí oṣù kan sẹ́yìn. Nígbà tó wá di àná ló sọ fún mi pé à nǹkan tá a jọ sọ, èmi gan ti gbàgbé pé òun ti ṣètò ẹ̀. Mo dẹ̀ rí pé ó ti bá yín fi 50,000 sí.
God bless you ma.
God bless you too.
Ẹ wo, ẹ máa lọ síwájú ni.
Àmín.
Ẹ ní wá sẹ́yìn.
Àmín.
Eléyìí mi náà máa fi ń ro pé ibi tó dáa ni mo yà sí. Torí tí irú yín méjì mẹ́ta bá wà nínú ìlú yìí tí ẹ dẹ̀ ń ṣe báyìí, ẹ wo, kò ní sí àwọn tí ò lówó lọ́wọ́, kò ní sí púpọ̀ nu wa mọ́. Ẹ̀yin náà wo owó tẹ fún mi sẹ́wọ́n bí mo ṣe ṣe bí ọlọ́ba.
Àbí o.
God bless you ma. Ẹni tí ò tiẹ̀ tún kàwé gan tó yẹ kó gba owó tó tó tèmi tí mo kàwé, ẹ tún fún lówó.
Ìdìyìn àgbà.
Ẹ wò nǹkan tèmi ṣe fún yín. Àdúgbò tẹ́yìn náà ń gbé, tẹ́ bá rí àwọn èèyàn tó súnmọ́ yín tó nídìí wọn lọ́wọ́ owó kéékèèké tẹ́ mọ̀ pé ẹ ní agbára láti lè ṣe, ẹ̀yin náà ẹ má hesitate láti ṣe, ẹ máa ṣe fún wọn. Ọlọ́run máa bless ẹ̀yin náà. Ó ti yé yín. Àti pé kí ló dé tẹ̀mí méjì máa ń jà gbogbo ìgbà náà?
Ẹ mọ̀ dá lóhùn mọ́ sí. Yóò mọ̀ sọ pé mi ò kàwé, mi ò kàwé. Yóò mọ̀ sọ rubbish.
Ṣó wá kàwé?
Rubbish ló ń sọ.
Ṣó wá kàwé?
Ṣé òyìnbó kọ́ ló ń sọ yẹn? Ṣé kò kàwé ni? Kò jẹ́ni tó kàwé.
Ẹ wo máa, ẹ jẹ́ ká máa correct ẹ̀. Ó máa dójú tí wọ́n ń ta.
Ìdójútì ni kéèyàn sọ pé èèyàn ṣe rubbish. Gbó.
Rubbish, ṣé mo fẹ́ jẹun ni?
Bá ń gbé báàgì mi.
Rubbish.
Ẹ jẹ́ ń bá yín gbé mọ́.
Ah, ó ti yé mi.
Ó ṣàṣọ̀kan ẹ̀yin méjèèjì.
Ẹ jẹ́ máa ń ṣí gate. God bless you. Ó fọ́ ni fọ́ mi lára.
Ẹ dá mi lóhùn kẹ́yìn ṣeré pa.
Ó fẹ́ ṣì.
Ah, that's good. Á jẹ́ pé ibi tá a fẹ́ gbòbí sí, òbí ti lálẹ́ ògùn bẹ́ẹ̀ nìyẹn. Tí mi bá ní parọ́ fún ẹ, inú ìyàwó mi máa dùn gan o.
Ẹ bọ̀wọ̀ dúró náà. Ìyàwó ẹ̀ yìí, wàhálà ẹ̀ pọ̀ gan lórí ọ̀rọ̀ nǹkan tá à ń sọ yìí o.
Àpọ̀ o.
Like, irú obìnrin tí ẹ ní mo rí rí, ó ti wà so eager láti rí pé ṣe kìíní, like, àwọn obìnrin tèmi mọ̀, wọ́n ń fowó tí wọ́n bá yàn ṣeré.
Ah, àwọn yẹn kẹ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí mo mọ̀, wọ́n máa tọ́jú owó tiwọn ni, wọ́n máa ní owó ọkùnrin, òun làwọn fẹ́ máa ná.
Exactly. Man, ó ga ọ.
Owó jà fìyẹ́lẹ̀ ìdí tí mo fi wá sọ́dọ̀ ẹni tí ọmọbìnrin tí mo sọ yìí. Mi mọ ibi tí wọ́n ti máa ń jẹ́ nǹkan ní nǹkan tí wọ́n dẹ̀ máa fẹ́ jókòó tì pé rọ́ṣẹ̀ mi ò ní lọ. Àlẹ́ tó ń sọ fún mi pé kí n name price mi. Iye kí iye òun ò kọ̀ láti san fún mi. Ọmọbìnrin ti fẹ́ kú torí mi.
Really?
Honestly.
Tó bá jẹ́ pé yẹn náà ni, kò lè ṣé bí wọ́n ni, mo mọ ẹ̀ náà, mo mọ̀ pé o lè handle ẹ̀. Ìyẹn tiẹ̀ kéré nǹkan tó lè ṣe. Ìwọ ṣeun. Ṣé o ti gbàgbé university days wà ni? Come on. Ah ah. Ìgbà tó o sí school mọ̀ gan, school mọ̀ pé o sí around. Jọ sọ nǹkan mi jọ.
Ẹ̀rọ ìgbà yẹn nìyẹn, ọmọ, àwọn kankan ti change. Mo ti di married man now. Ìyàwó mi mo gbọ́dọ̀ ṣọ́ṣe. Mi ò gbọ́dọ̀ lọ máa ṣe nǹkan tí ò ní make sense torí ilé mi. So ó ní bí mo ṣe ń kẹ́yàwó mi fẹ́ kí ilé mi dàrú. Forget.
Married man.
Yes.
Ṣeun. Ṣé ìwọ ló ń bá mi sọ̀rọ̀ marriage ọ̀sìn? Dúró dà pé mi fi understand ẹ̀ mọ́. Ṣé ìyàwó ẹ ti wá kápá ẹ débẹ̀ yẹn tó jẹ́ pé òun sọ fún mi pé òun ò ṣàwọ̀ ẹgbẹ́ mọ́?
Ah, no, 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 mama, mama, ṣì mí gbọ́ o. Mi ò sọ fún ẹ pé ìyàwó mi cage mi o.
Mi ò sọ fún ẹ pé ó kó mi síbì kan wá ń control life mi o. Èmi náà ṣe lèmi o. But ọmọ tọkùnrin bá ti marry, o gbọ́dọ̀ respect ilé ẹ ní. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Èmi náà ṣe ni ìṣẹ́un náà ló ṣe wà lórí ìjókòó. Oh get.
Ṣeun.
Yes now.
Ṣeun.
Èèyàn kàn gbọ́dọ̀ fọgbọ́n ṣe ni. Oh get, má fọgbọ́n ṣe ni.
Ṣeun. So, ìwọ ló wá di ẹni tí wọ́n ń pè kó wá já ipò kó tún gbowó tó dẹ̀ ń sá sẹ́yìn. Èmi nǹkan tó yẹ pé téyìn tó yìí máa ń wá kiri nìyẹn tí ń bá rí máa bẹ́ẹ̀ mọ́ ni tí ń ṣe wà yìí.
Ah, kò ń ṣe pé mò ń sún sẹ́yìn bẹ́ẹ̀ náà, oh get. But mo ṣe máa handle ẹ̀, máa handle ẹ̀. Já mẹ́nu kúrò lórí ẹ̀, má worry. Máa handle ẹ̀ náà.
Torí àwọn mo ti gbọ́ torí àwọn ilé àwọn àti tó 25 times lónìí.
Kí ló ń ṣe yẹ o rẹ̀ jẹ́ ká jẹ́.
Ọkọ mi, ojú mi sí ọmọ mi. Ara ẹ ló ń gbóná yìí. Eh? Will you eat something? Ah. Ọgbà mi ò ṣàánú mi. Ó lọmọkùnrin gbé fóònù tí tó gbé kọ́ mi. Eh? Ṣebí téèyàn bá tiẹ̀ jáde tó fi fámílì sílẹ̀ á tètè dé. Olúwa ṣeun, bó ló wà tó gbé kọ́. Oh God. Tìmílẹ́yìn, báwo ló yẹn ṣe? Okay, do you want tea? You don't want? Jẹ́ nǹkan kó lè lògùn ọmọ ìṣàánú mi, eh? See, you know I love you. Mommy loves you, eh? Your daddy is coming. Tìmílẹ́yìn. Gbogbo ara ọmọ mi ṣe ń gbóná, orí mi jọ má burú, ṣàánú mi o. Eh? Àbí báwo lọmọ kan ṣe ṣe déédéé mama sick all of a sudden? Ibì kan dẹ̀ ló máa wo Olúwa ṣeun, tọkàn ẹ̀ dẹ̀ balẹ̀ báyìí. Ibì kan ló máa wà tó gbé kọ́ tọkàn ẹ̀ balẹ̀. Má yọ mí lẹ́nu, kò ní sùúrù, ní sùúrù. Ti rìn lọ látàárọ̀, àárí ẹ̀ tó dé tán, òun wá ń gbálẹ̀kùn, òun gbálẹ̀kùn, òun gbálẹ̀kùn. Ṣé òun kúkú máa wọlé bọ́lẹ̀ látàárọ̀? Where did you keep your phone? Where did you keep your phone?
Babe.
Jọ̀ọ́, torí Ọlọ́run, Olúwa ṣeun, má pín mí lẹ́mìí o. Kí ló ṣẹlẹ̀? Mo ti pè é pè é pè é pé ò gbé kọ́. Kí ló dé?
I'm sorry.
Don't tell me you're sorry. You're sorry for what? For not picking my call for the whole day? Eh?
My phone is on here.
Where do you keep your phone?
Àwọn armed robber rob mi.
Jesus. How? Níbo? Báwo ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mi mọ tí mo ṣe fẹ́ explain. Wàá ṣàdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò sí nǹkan kan tó ṣe mí.
Mi ò ṣe o.
Reason tí kò sí sí mo fẹ́ pick call ẹni because kò sí fóònù mi pẹ̀lú mi. Wọ́n gba laptop mi lọ, gba fóònù mi lọ. Mo ní láti lọ sí police station láti lọ report. Àwọn náà ń fi mí lọ́kàn balẹ̀ pé kí n ṣáà calm down pé mo máa rí.
Are you okay? Are you fine now? Olówó ilé dàbí ṣàánú mi, Ọlọ́run máa jẹ́ kí n dọ́kọ̀ tó kọ̀. Àwọn tí mi lẹ́yìn náà wà ń bẹ̀, wọ́n náà tún wọ́n sọ pé wọ́n rọ̀ bẹ̀, Ọlọ́run máa ṣàánú mi, àbúrò wà láwọn lélẹ̀. Jẹ́ kí n dọ́kọ̀ tó kọ̀. Ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi. Are you sure you are fine, ọkọ mi? Are you sure they didn't touch you?
No, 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 no. Ọmọ mi kọ́.
Wo ọmọ ẹ ń gbóná gan-an, ó mọ̀ pé ìwọ tó bá tún fara nù bí ara ẹ máa wálẹ̀ díẹ̀.
Okay, jẹ́ kí n rí.
Pẹ̀lẹ́. Jẹ́ kí n bẹ̀rẹ̀ sáré.
But my strength is gone. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Ìfẹ́ foríjì mi. Ìfẹ́, ìfẹ́,
Ṣadé Àdá. Come in. Ah, Daddy.
How are you?
Fine, sir.
Ṣàlàáfíà?
Àlàáfíà ni, ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́. Ọjọ́ mẹ́ta. Ọkọ ẹ ń kọ́?
Ah, ó ti lọ bí iṣẹ́. Ó ti lọ bí iṣẹ́. Ṣó mọ̀ pé ń bọ̀ ṣá?
Ó ti lọ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀dà. Akú má bọ̀ lọ́run lé ní Ọlọ́run á padà wá bá.
Ẹ wo, mo ò sọ pé mọ̀ pé ń bọ̀ because tó bá jẹ́ pé ó mọ̀ ní á ti dúró sílé.
Ẹ kò lè, á padà wá bá mi bí. Ìgbà tó bá dé náà ló dé.
Ok, bí ẹ jẹ́ n bá yín pè pé ti wà round.
Ó tó gẹ́. Bá mi pè é.
Ojú yín yìí ó kọ́rẹ́ lọ́wọ́ o. Ṣé kò sí, ṣé kò pẹ́ ń bọ́kọ mi jà? Hello? Babe, how are you? Báwo ni iṣẹ́? Okay, wo fi yẹn sílẹ̀. Daddy wà ń bí o. No, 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 wọ́n ṣẹ̀ ń dé sí náà, kò tí pẹ́. Ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀. Fi yẹn sílẹ̀ sani tó bá dá màmá sọ, má pẹ́ rárá rárá, tètè dé. Ṣó ti gbọ́? Wo nǹkan tó máa ń mu kò sí nínú fíríjì o, bí a kò bá wọn rà á bọ̀.
Kó má ra nǹkan kan fún mi.
Bá wọn rà á bọ̀, má pẹ́. All right. Love you too, love you too, bye. Ó lóun ò ní pẹ́.
Bó pẹ́.
Kò ní pẹ́.
Kójọ́ là lóde, kójọ́ tún là bá mi bí.
Daddy. Daddy, kí ló ṣẹlẹ̀?
Kí ló máa ń ṣàwọn ọmọ ìsìn náà? Kí ló ń ṣọkọ ẹ? Ẹ́ ìwé mélòó ló kà tẹ́nìkan ò kà rí? Ṣé mi ò kàwé? Àbí púrúǹtù lèmi?
Rárá o.
Ẹ kí ló wá ń ṣe? Tó torí pọ́ùn kàwé tó wá sọ ìṣẹ̀ṣe wa tó sọnù. Kò sẹ́ṣẹ̀ nu Western education.
Bẹ́ẹ̀ni.
Mi ò sọ pé kéèyàn má mọ̀, ó dáa. I am well read like him, but not at the detriment of our culture. Western education téèyàn bá ní, yes, added value ní.
Yes, that's true.
Torí pé wọn ò ní fi n tí kò yẹ kán fi bọ̀ ẹ́ lójú, wọn ò ní fi bọ̀ ẹ́ lójú. But apart from that, ìyẹn ò ní kó gbàgbé our culture, our heritage, our inheritance. Ah, láti bí ọdún 2 ọkọ ẹ kò bá wọn dá sí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe lé mọ́. Kí ló dé? Wọn ń kàwé ló kàwé ni, òun ló máa kọ́kọ́ kàwé ni. Ladi is a professor.
Ẹ wo daddy, ẹ wo, mi tiẹ̀ mọ bóyá ìfẹ́ dá sọ̀rọ̀ ẹ̀. Ẹ mọ pálá gidi ni. Àmọ́ èyí náà lè mú. Torí ẹwẹ́ mi ò dá sí ọwọ́, mi ò ní dá sí o. Ẹ máa bá sọ́nà.
Ọmọ mi nìwọ. Tó bá dé gbogbo ìjà tí ń bá ń bàjá, ìwọ ṣàdákẹ́.
Ah, èmi kẹ̀.
Má dá sọ̀rọ̀ wa.
Má dá sọ̀rọ̀ rárá o, èmi ò dá sí nǹkan kan. Ẹ ṣàbẹ̀ mi jà. Àbí òun lẹ̀ ń bá jà? Kí lẹ máa jẹ?
Mo ti sọ fún ẹ, mi ì bẹ́ẹ̀ jà.
Ó yá, kí lẹ máa jẹ?
Gbogbo tó bá ti ní ni kó gbé fèmí. Òun á bá mi bì.
Ó dáa. Ṣàdíà.
Ṣàdíà ò lọ ni.
Àpò iná o.
Àbí Ṣàdíà tó gbé òróró lọ sáwọn ẹbí ẹ̀ ń gbà ẹ̀ kọ́ ẹ̀?
Òun náà ni, ó ti padà wá.
Ó dáa, ẹ ṣáà wà careful.
Ṣàdíà, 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 tó bá lè remember, tó lè rántí, ẹ̀mélòó ni mo pè é?
Ṣé o mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ gbóyìnbó? Mọ́ ṣóyìnbó wèrè ń bí o, mọ́ ṣọ Yorùbá tí mò ń gbọ́ dáadáa.
Ṣé má sóyìnbó la wà? Tell me, mo ní ṣe má sóyìnbó la wà? Ẹ̀mélòó ni mo pè é? Ẹ̀mẹ́ta. Sórí ọ̀rọ̀ tí má ti fẹ́ báyàn sọ, tọ́rùn mi fẹ́ máa ṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan báyìí, ọ̀rọ̀ tó wá importance life mi ni.
Wọ́n mọ̀ ṣẹ́ lọ́rùn.
Mọ̀mọ́ dá lẹ́sẹ̀ o, mi ì lè dá. Farabalẹ̀ kó gbọ́ mi ni. Sórí oore pẹ́, aṣièrè gbàgbé. Yes, ìtumọ̀ ẹ̀ ní pé.
Nísòro.
Okay.
Bàbá Ṣẹ̀kì. Ta ni oore, ta ni aṣèrè?
Ó ṣe, ó fẹ́ gbọ́ ni. Oore pẹ́ tí Yorùbá máa ń sọ ni pé ẹni tí Yorùbá ti ṣoore fún lọ́jọ́ tó ti pẹ́, aṣièrè tó gbàgbé ní irú yín tó ti gbàgbé oore tí mo ṣe fún ẹ nígbà tó máa kọ́kọ́ wá síbí báyìí. Yes, yes. Mo fẹ́ kó lọ sí ìwé ìrántí. Ṣé rántí pé ọjọ́ tó máa kọ́kọ́ wá sí ilé yìí nígbà tí wọ́n fẹ́ gbà ẹ́ síṣẹ́, èmi tí mo ṣí gate fún ẹ rè?
Ìwé kèlò, orí kèlò?
Ìwé kẹta orí 12. Máa ṣe give and take pẹ̀lú mi, bí mo ṣe ń bá ẹ sọ́ ló ń fún mi padà. Mo láìkẹ́ bẹ́ẹ̀. Bọ̀wọ́ náà mọ̀ pé ẹni tó bá ń lè mi ò gbádùn, mo fi gbogbo ara mo fi sick.
Mo mọ̀.
Ó mọ̀.
Mo mọ̀ pórí rẹ ò pé. Mo mọ̀, mo sọ̀rọ̀ rẹ lọ.
Òtúmọ̀ yẹn náà good. Ní ìgbà tó dé the last time tó bá mi sọ̀rọ̀, mo ṣí gate fún ẹ. Èmi ni mo ṣí fún ẹ. So tí n bá ṣí gate fún ẹ, o ò ní ní access láti wọnú ilé wa débi tó máa lọ fẹ́ rí iṣẹ́ ń bí báyìí. Èmi ò rò pé mi ní padà jèrè ẹ̀ kí n má ṣí gate fún ẹ.
Mo rò wípé àmọ́ ibi táwọn ọmọ tiwa náà lè dé ló jẹ́ kí n ṣílẹ̀kùn fún ẹ lọ́jọ́ yẹn. Ó wọlé, oríṣẹ́ oríṣẹ́ náà tán, ó bẹ̀rẹ̀ sí ní fiṣẹ́ ẹ̀, ó fi ń threaten mi. Why?
Tí ìwọ náà bá wá rò dáadáa, ọ lọ sí ìwé ìrántí orí 1 ẹsẹ̀ 1 pé ẹnu géèṣì náà fi ọ́ sí kọ́ mọ́ ṣí. Tó o bá wá ṣí géètì, nǹkan tó ń sanwó fún ẹ fún nù.
Èmi ò mọ̀ pé wà ń bẹ̀rẹ̀ ọjọ́ tó gbà mí síṣẹ́ kó explain iṣẹ́ tí mò ń ṣe ń bíbá fún mi.
Nígbà tó o ṣiṣẹ́ tó ń gbowó oṣù, tó o wá ń pàrọwà fẹ́mi pé ìwọ lọ ṣí géètì fún mi. Tó o bá ṣí géètì inú ilé, ṣé ìwọ lọkọ mọ́ ń ṣí? Ṣé ìwọ lọ̀gá inú ilé?
Tí màá ṣí gate fẹ́ ṣo lè rí léwọ̀. Àlọ́ ò lè mọ̀ọ́rẹ́, ẹlẹ́nu gúngùn ò lè mọ̀ọ́rẹ́. Sórí jẹ́ kí n sọ fún ẹ, o lè má mọ ipò mi bó ṣe tó. Chairman àdúgbò estate ó ṣẹ̀ mí níta, mo lè sọ fún mo ní máa fi yẹ̀ jẹ́. Ó wá sílé wa, mi ṣí gate fún. Madam bọ́ta, wọ́n ní kí ló dé tí mi ṣí gate fún. Mo ní mò ń ro, mò ń suspect nǹkan kan lára ẹ̀. Madam bẹ̀rẹ̀ sí níbẹ̀ mi ni wọ́n ní please, please, I'm begging you, bá mi ṣí gate fún kí tó ṣe fún. Yes, kò lè mọ bí mo ṣe ní ipò sí níbi bíi torí ọ́fíìsì mi ni mo wà yìí. Sórí gbogbo ohun tí mo wá ń tẹ̀ láti sọ ni pé in tó ń ṣe ò tẹ́ mi lọ́rùn. Wàá fẹ́ fún mi lóúnjẹ, wàá máa mú àwọn ẹran tí ò gbọ́njúmọ̀ yẹ, wàá máa mú yẹn lé mi lọ́wọ́. Ẹran kíkìkí báyìí ni wàá gé lé mi lọ́wọ́ lẹ́yọ kan ṣoṣo, kò make sense. Níbi tí mo ti wá lọ́hùn, tí n bá fẹ́ jẹ, tó bá fẹ́ fún mi lẹ́ran, kò ń ṣe nílé ìtọ́dọ̀ mi, ní ọ̀dọ̀ àwọn parents mi, ẹran bíi mẹ́rin náà máa ń kó sórí tébù fún mi. Wọ́n tún máa bẹ̀ mí pé ṣó tọ́ àbí káwọn fi sí. So kò jẹ́ kí orí ẹ̀ kó pé kó mọ nǹkan tó ń ṣe. Mo nírú ẹ̀ náà, mo jọ́ ọmọ tí ò kí ń proud ni. Àwọn tó ń gbowó lọ́wọ́ mi lé ọ̀dọ̀ mi, mẹ́rin ni wọ́n tó jẹ́rú ẹ̀ báyìí.
Mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́, mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀ lè nírù mi lé wo mi dáadáa.
Mo dẹ́nu.
Ṣọ́ọ̀rí, èmi ò ń ṣàwọn wèrè tó kó sílé tó ní mẹ́rin mẹ́rin irú tèmi, tó bá ní ẹyọ kan irú mi, àwọn beach boys lèmi máa ń fẹ́ irú rẹ̀, ọ̀ ní irú mi.
Ìwọ ń fẹ́ beach?
Ṣọ́ọ̀rí pàṣẹ jet, pàṣẹ jet.
No, passage jet kọ́.
Ọkùnrin tí ó bá kórù mi mẹ́rin sílé yóò jẹ́ bíi Ned, bíi Ned.
Ned, kí ló ń pè Ned? Ṣé red? No, àwọn ní fíìmù ló ń lò red kọ́, green ló bá wọn wá káàkiri òpònú. Wo ní tí mò ń tẹ́ láti sọ fún ẹ ni pé jẹ́ kó mọ ohun tó ń ṣe nínú ilé. Tí o bá mọ ohun tó ń ṣe, á nínú fún mi àti ẹ. Kò sí nǹkan tí mi dẹ̀ lè ṣe fún ẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, kò sí nǹkan tí mi lè ṣe fún ẹ.
Ṣé ọmọ bí mo ṣe jẹ́ nínú ilé?
Mi mọ̀.
Èmi ni mo ṣì kejì, mo ṣì kejì ni mí. Àṣẹ tí mo ṣí àkọ́kọ́ bá pa, òun lèmi náà pa, òun sì ni ó múlẹ̀.
Ṣó òun fọ̀gà ni?
Bàbá Ṣàdíà, ebi ó pa ọ́nù lé.
Ebi àpáta ni.
Ṣé bẹ́ẹ̀ rán lọ sọ pé ń fún ọ lẹ́nu géèṣì tó wà ebi tí ó pa ọ, ọwọ́ ànánú síwájú.
Màá dáná sí ẹ lọ́rùn, farabalẹ̀ kó Màá dáná sí ẹ lọ́rùn.
ọ̀pẹ kirikiri. Kirikiri ọ̀ṣẹ̀ kiri. Ebi ó pa sọ̀mọ̀ tán mọ́nàmọ́ná láti orí ìwé kìíní títí dé ẹsẹ̀ tó gbẹ̀yìn, ebi ó pa ọ́nù lé wò ó lọ ṣì.
So serious ni? Come back here. Come back here. Ṣé o gbọ́ pé mò ń pè ẹ́ ni? Àwọn èèyàn máa bá ń ṣeré, ẹ̀ máa kàkún ẹ̀ tí ẹ̀ méré. Come back here. Mi ìfóúnjẹ báyọ̀ ṣeré, gbogbo ètò ìsọ kò make sense o. Kí ni mo tí ì sọ? Èmi mo kàn wọ́n pé bẹ́ẹ̀ bó ti wàá kọ́ increase ẹran ni, tí ó bá dẹ̀ lè work, wàá sọ pé kò work, kò má dẹ̀ gbà. Oúnjẹ gangan ni tó jẹ́ kókó náà, ẹran báwo mi lẹ́yìn gan tí mo lè fi jẹ́ mọ́ náà. Come back here. Hello, Shadia, come back here.
Ọ̀rẹ́ mi, mo rò dé. Ha! Mo bẹ́ẹ̀ yọ. You are so lucky. Kí ló dé? Ìwọ nìkan náà ló ní best husband in the world. Kọ́lọ́kùnrin tó ń ṣe dáadáa jù láyé yìí, tó mọ ẹ̀tọ́, tó mọ ètò. Ọkọ ẹ̀ ni mo gbé fún, no worries. Mo gbé fọ́kọ ẹ̀. He's doing well. Bó ṣe ń glow everywhere. Ìdán.
Kò sígbà tá a dé bíbà ẹ̀ tí gbogbo ẹ̀ ò tó. Àwọn ṣọ́ọ̀bù kan ló máa wọ̀ ní gbogbo ẹ̀ máa jó.
Gbogbo àti dáwóró.
Gbogbo ẹ̀ dí ni.
Ẹ mo gbé o, bàbá Ṣèkí, bàbá Ṣèkí mọ́ bọ̀ sí mi lẹ́yìn, ó ti dákú o, ó dákú, ó ṣubú.
What happened? Kí ló ṣẹlẹ̀?
Báàbọ̀ tún sọ yìnbọn wèrè. Báàbọ̀ jáde.
Ibi wọn lè explain nǹkan tó ṣẹlẹ̀.
Dìde, tìmí lẹ́yìn. Ayé mi o. Ṣe dé mo gbé o.
Kí ló ṣe fún? Mo ní kí ló ṣe fún?
Kí mo ṣe fún?
Please wait.
Kí mo ṣe fún bíi tí bọ́?
Wait.
Kí lélẹ̀ tó tún ṣe?
Tìmílẹ́yìn.
Mo ṣáàjì lélẹ̀.
Mo ṣáàjì kí ni? Shut up jọ. Ṣé o mọ̀ pé nǹkan tí ọmọ àkọ́kọ́ ṣe fún èèyàn tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí nìyẹn ni?
Ọkọ ẹ ti dáa jù, ó rẹwà lọkùnrin, wọ́n lówó lọ́wọ́, wọ́n mọbìnrin tọ́jú, gbogbo nǹkan ló ń ṣe fún ẹ, gbogbo nǹkan náà mọ̀ ṣe, ọkọ ẹ ti gùdù jù.
Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ sà? Kí ló dé lórí ọkọ mi náà? Ẹ jẹ́ wọ́n ń sọ bíi pé kò tiẹ̀ ṣọkọ tí mo fẹ́ mo bíi pé tiẹ̀ mọ́ jù mí lọ. Kí ló dé? Bí wọ́n tiẹ̀ ṣe ń pọn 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 pọn, kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ mọ́kọ mi jù mí lọ ni? Kódà ṣọkọ tí yóò dá, ṣọkọ tí tiẹ̀ ò dá. At least of recent ló gba 18 karat gold.
Ẹ wo, ẹ jẹ́ fọ̀rọ̀ 18 karat gold lẹ̀. 18 karat kan ló má ta o, gíráàmù gangan ni kókó o.
That was it.
Àti gram àti kò ṣe gram, ikọ́ tí gold máa ń sọ ní oṣù yìí kọ́ ló máa sọ lóṣù tó ń bọ̀.
Ó ti yẹ.
Ó dà fátẹ́gùn sí nímú. Ayé mi o. Dídé tìmí lẹ́yìn.
Tìmílẹ́yìn, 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 Tìmílẹ́yìn. Ṣe ní madam, ṣe ní madam báyìí, ṣe ní wọn báyìí. Ẹ má sọ fún wọn, ẹ fi kọ́kọ́rọ́ mọ́tò síbi tá a máa ti lè rí gbé, wọn ò ní gbọ́. Òun ló ṣẹlẹ̀ yín sí.
Lọ́mọ kọ́ ló máa sọ ọkọ ẹ̀ invest fún ẹni. Ṣọmọ iye gold tó ní gbogbo wa àjọmọ iye gold tó ní ni. Èmi bí mo ṣe wà, ọjọ́ birthday mi nìkan ni máa gbàgbé. Ok, ṣé gbogbo ilé ìtẹ́ ẹ̀ rí lẹ̀ right there ló ń ṣe.
Right there.
Tí ò bá ṣe, ta ló máa bá a ṣe? Ẹ wò ó, ẹ ṣàjà máa dúpẹ́ tiwẹ́ jọ nítorí Ọlọ́run. Ẹ kún pọ́npọ́npọ́n, kí ló Ọkọ ẹ̀ ṣé wọ́n tẹ́ pé ọkọ ẹ̀ tẹ́ pé kò tiẹ̀ gbogbo country ló ti visit.
Kí ni?
Ìwọ náà bóyá lọ, wàá máa fò kiri.
Mama sọ bẹ́ẹ̀, your husband dey show workings, no be ṣọṣọṣọ. Àwọn kan tá à ń sọ.
Na husband dey try. Leave my own olówó orí ọkọ ọkọ múrèdí àṣẹ ẹ máa filẹ̀.
Wà.
Ẹ̀yin náà kọ́ yín tẹ̀ bójú ṣe ń lọ.
Kò sí wàhálà. Ẹ wo, èmi ṣáà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dúpẹ́ tèmi o.
Mo dúpẹ́ tèmi Ọlọ́run o.
Èmi náà dúpẹ́ tèmi o.
Mo dúpẹ́ o. God has been good.
Tọ́lọ́ ń fi Àkànní mi kẹ́ mi. Ẹ wò ó, ṣẹ́rẹ́ yìí méjèèjì, ẹ má joyè aládàáni kan jẹ. Tó yẹ pé kí ló dé táwọn ọmọ ìpè mi? Tó jẹ́ pé mú wá mú wá mú wá nìkan lẹ̀ mọ̀. Ẹ wá ra ọjà, ẹ wá ra, ẹ wò, ẹ ti rí, mo ti ní new store. In fact, àwọn ọjà mi kan tún ṣẹ̀ dé ni, ó yẹ kí n lọ clear.
Tó bá sọ pé èèyàn kan tiẹ̀ joyè aládàáni kan jẹ, bóyá èmi kọ́, bóyá ṣìkẹ́ mi.
Àti wọ́n
Ọ̀sẹ̀ mi ti ń wọ àwọn polo tí mo fẹ́ kó lọ fọ́kọ mi Baby, thank you o.
Oṣù ọ̀rẹ́ mi.
Kémi kan lọ fi àbí àtọ́là Mo tẹ̀ tí ráwọn ọ̀tà ló tó gbẹ tó ṣẹ̀ ṣí wọlé.
Ẹ bá tiẹ̀ máa walk, ẹ máa walk round lẹ́yìn, ẹ máa
Ẹ èmi ń dúró de sales ni o.
Tani?
Báwo pa ti wà nídàájí ọdún, ẹ̀ dẹ̀ máa ṣe media sales.
Èmi ò ṣe sales ní ṣọ́ọ̀bù.
Wà nídàájí ọdún.
Ó láwọn akágbọ́n mú.
Ó kẹ̀ lówó bíi.
Ìjẹ̀bú.
Ó ní owó bíi. Èmi ò ṣe sales lọ́dún yìí o. Kí ló dé táwọn ọmọ ìkàn sí ìlú? Hello?
My God.
Ẹ jẹ́ mọ̀ bọ́ lé.
Mo ṣí kí ni? Shut up. Ṣé mo ṣí ló yẹ kó pe náà bí mọ́mì?
Kí ló dé tó ń bọ̀ lóhùn? Kí ló ṣẹlẹ̀?
Mo ṣí ẹ̀, mo ẹ̀ tì mí lẹ́yìn ni, ìjẹun ni, ṣe ló dákúrò gbọ́dọ̀.
Ẹ́, kí ló ṣe? Kí ló ṣọmọ mi? Wọ́n ṣubú. Ọmọ mi, ọmọ ṣubú. Ọmọdọ̀ mi ló pè mí sọ ló ṣubú.
Ní sùúrù tẹ́ ẹ dúró.
Ẹ ọmọ ní kó bá ṣọ́ọ̀ lọ.
Bá ẹ fẹ́ atẹ́gùn sí i.
Mo ti fẹ́ sí, mo ti fẹ́ sí. Bàbá mi, mú spoon wá. Lọ fún mi spoon.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ṣíbí.
Ṣíbí.
Shut up. Ọmọ wọn ò ní kú lójó wọ, ọmọ ẹsẹ̀ ò ní kú lójó ẹsẹ̀. Tabaníkà mẹ́ni ọ̀la la máa mú. Ìwo ni mo ti máa ń gbọ́ nu fíìmù yẹn náà? Èwo ni mo tún gbọ́? Ẹsẹ̀ àtẹ́lẹsẹ̀ lẹsẹ̀ fi ń tẹ̀nà. Wake up, wake up, wake up, I wake up, wake up now.
Wọ́n ṣe olíkì àbónírin.
Ah, you are mad. Go and give me spoon.
Ike àbírin.
Onígi náà bá mú wa. My God. Ah, Tìmílẹ́yìn, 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 Tìmílẹ́yìn.
Mrs. Daud, until now a lè sọ pé nǹkan báyìí ló ń ṣe ọmọ yín o. Ẹ máa ní láti ní sùúrù kí gbogbo test ta carry out lórí ọmọ yín, kí result wọn jáde. Tó bá ti jáde, ìgbà yẹn la máa mọ nǹkan tá a máa ṣe.
Doctor, Nǹkan tó bá wà mẹ́ni kẹ́ sọ fún mi, ẹ sọ fún mi. Ṣé mo pé gbogbo journey tí mo yẹ bí ọmọ yìí kò ṣe yín yẹn jọ, torí Ọlọ́run, ẹ mọ nǹkan tí mo go through kí n tó ní, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Madam.
Ẹ wo, I'm taking good care of him. Ẹ ṣáà mọ gbogbo journey mi, gbogbo òṣè ní yín. Ṣé màá wá bí ẹyọ kan màá ní mi ì lè tọ́ ni? Even omi tó máa ń mu, treated water ni. Gbogbo oúnjẹ tó máa ń jẹ, they are all coming from a very right source. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kọ́mọ́kọ́ dédé bẹ̀rẹ̀ àìsàn lójijì.
Ẹ ní sùúrù, ẹ má worry. Ẹ mọ̀ pé ẹ lè predict àwọn ọmọdé, ó lè gba nǹkan jẹ́ ní school, ó lè jẹ́ environment tó ti ń ṣeré, but ẹ má worry, tí àwọn result yẹn bá ti jáde, a máa mọ nǹkan tá a máa ṣe sí i. Ẹ ní láti panic, ṣẹ gbọ́.
So are you sure my boy is going to be fine?
I'm very sure your boy will be fine.
Àwọn tó yẹ pé mi bá mi lè ṣe nǹkan kan mọ́ ní ṣọ́ọ̀bù kan ń sáré bọ̀ ni. Ẹ jọ̀ọ́, ojú kan ẹ̀ pa ojú kan èrè ni òun ni mo ṣì ń wẹ̀ rí.
Mo understand. Mo understand. Ẹ má worry sí, ọmọ yìí máa wà okay. Ẹ má worry, ṣé ti gbọ́?
Jésù, àmín. Okay. Ẹ ṣé. Can I see him now? Ṣé mo mi ṣé mo ti lè lọ rí?
Why not?
Ẹ ṣé.
Ọmọ yín wà ní ward 4. Tẹ́ bá ti rí nurse ní reception, wọ́n máa direct yín síbi tó wà. Ẹ pẹ̀lẹ́. Ẹ take it easy, ṣẹ gbọ́?
Yes, ma. Ẹ ṣé gan.
Yeah. Daoud, with all the tests and check-up tí mo ṣe fún ọmọ yẹn, ó jẹ́ kí n mọ̀ wípé
Pé SS lọ́mọ mi?
Ìyẹn sickle cell lọ́mọ yẹn.
How come? AA ní mí náà. AS níyàwó mi. Níbo la ti wá rí SS?
You know what, mi ò dispute pé AA kọ́ ni ẹ́, AA dẹ̀ kọ́ níyàwó ẹ̀. Nǹkan tí ó jẹ́ kémi náà wá confused nìyẹn pé ah.
Okay.
But I'm not in the best place to answer that question. Kò possible lóòótọ́, but kò yé mi, mi mọ ibi tí mix up yẹn ti wáyé.
Ó láti yí ẹ náà, ìwọ ni doctor náà, family doctor mi ni ẹ. Àní AA ní mí, AS níyàwó mi, ibo ni SS ti wá sáàárín wa? Nǹkan tí mò ń béèrè nìyẹn.
No, calm down. Ṣòro, mi ò mọ ibi tí mix up yẹn ti wá, but nǹkan tí mo kàn mọ̀ wípé being SS kò ń ṣe problem, a máa take care. Ẹ kàn máa gbọ́mọ yẹn wá sí hospital kó máa ṣe check up time to time. Ó ẹ ní problem rárá.
Ó dà kó tí understand. Mi ò sọ fún ẹ pé problem wọn, nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ò tí get.
Okay.
AA ní mí.
Yeah.
AS níyàwó mi.
Of course.
SS ibo ló ti wá sáàárín wa ní nǹkan tí mò ń béèrè.
Ṣó mọ nǹkan? Mi ò sí ní best position láti ṣàlàyé yẹn fún ẹ. The only thing tí mo mọ̀ pé nítorí nǹkan tí ó ń ṣe ọmọ, gbogbo nǹkan tá a carry out, ó jẹ́ kó yé mi wípé SS lọmọ.
Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo kò ṣá lè jẹ́ nǹkan tí kò lè jẹ́ nǹkan tí mo kò lè jẹ́ nǹkan tí mo rò.
Ó mọ nǹkan.
Èmi kọ́ ni mo lọ́mọ.
Èyí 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 irú kí lèyí? Ọ̀rọ̀ yìí dórí àgbàkodò. Irú mẹ́ta ṣá ló wà láyé: irú wóró, irú pẹ̀tẹ́ àti irú kí lèyí. Irú kí lèyí rè o, irú kí lèyí. Ogún ló mọ ó mọ ọgbọ̀n, ọgbọ́n ló mọ òmùgójì. And what you know is what you know. What you don't know is beyond your comprehension. Mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tírírírírírí. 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 Ohun tójú bá rí kọ́ lẹ́nu ó sọ. Ká fi sẹ́nu ká dákẹ́. Ká fi rírí ṣàìrí. Ká fi gbígbọ́ ṣàìgbọ́. Ẹ má báyé jẹ́ o. Ẹ má báyé jẹ́ o. Ẹ má báyé jẹ́ o. Ẹ̀yin ọmọ Ìsẹ́yìn. What you know is what you know.
What you don't know is beyond your comprehension. Ẹ wí fẹ́ ní mo gún pé